30 litre yẹn wọ́n gbé lé mi lórí. Wọ́n wá fún mi ní 12 lápá bí, wọ́n fún mi ní 12 lápá bí. Ọjọ́ sẹ̀káǹtì sẹ̀káǹtì la máa pè àgbẹ̀ wọ ìlú òdì kejì. Sẹ́ẹ̀dí ọwọ́ tí mo dé kòtò báyìí, mo kọ́kọ́ wo kòtò yẹn ń sálẹ̀, ó jẹ́ ìbàjẹ́. Wọ́n gbẹ́ kòtò síbí, wọ́n gbẹ́ kòtò síbí, wọ́n gbẹ́ kòtò síbí, wọ́n gbẹ́ kòtò síbí, wọ́n gbẹ́ kòtò síbí. Ọ̀dọ̀ rà máa fẹsẹ̀ lé báyìí. Mo kàn ṣe mistake ní ẹsẹ̀ mi kàn yìí ni. Èpò lọ́kọ́kọ́ dé sálẹ̀ kémi ò tó dé sálẹ̀. Bí ọlọ́pàá gbọdọ̀gbọdọ̀ gbọdọ̀ mọ̀kànlá dì ní. Ibẹ̀ náà mo dákẹ́ sí. Ètò dùn mí jù ní wípé Ọlọ́run tó pé máa débi tí mo dé lónìí, ayé ọ̀fẹ́ kí n débẹ̀. Torí driving license mi, bus quarter bàbá mi ni mò ń gbé, bus quarter ní yàrá ọ̀dọ̀ bàbá mi. Ìmẹ́tọ́ lọ fi license mi sọ nǹkan lórí iná. Kí lẹ wí? Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Nǹkan kankan bẹ́ẹ̀ ń yìí. Ojú àpá àbọ̀n ni.
Àpá àbọ̀n.
Ẹbí. N gbọ́dọ̀ bọ́ọ̀lẹ̀.
Bóòlù àpá àbọ̀n ti dé.
Ẹnu orí. A wà nínú iṣẹ́ kan. Iṣẹ́ yẹn 5,500 naira ni mo gbà.
Ẹni pé?
Níbi tí ìbọn ti bá mi yẹn.
₦500.
Ni mo gbà. Mọ́ mi ló jẹ́ rí tíátà sí. Mọ́ mi lọ bá mi jẹ́ tí mo fi rí tíátà sí. Kọ́ lọ́ọ́ fọ̀rùn kẹ́.
Ìbàjẹ́ lẹ́yìn làwọn èèyàn máa kà sí.
Ní ẹ kà sí. Torí tí n bá ti ń sunkún, mọ́ mi ò fún mi lówó. Mọ́ mi ló jẹ́ rí kí n rí tíátà sí. Tí ìyá ọmọ ọ̀bá tẹ̀lé ọmọ, ayé ọmọ kò lè dáa. Ó ga o. Károdù àsùn. Kí lára lè fẹ́ mu? Ẹlẹ́pẹ̀ mi sórí prógráàmù. Ẹ̀dẹ̀ àbádọ́ mi kàbí. Ẹ wá ẹjẹ́ sọ nǹkan kankan fún yín. Èmi ò ráyè wàhálà o. Ẹ mọ̀lú tí mo ti wà ní ìlú Mọ̀jákú. Stéètì mẹ́ta ní mo tẹ̀ kí n tó dé Èkó. Stéètì mẹ́ta ní mo tẹ̀ kí n tó dé Èkó. Mo gbéra látòṣogbo Gẹ̀gẹ̀mù nílùú Adélékè. Mo tó wọ Ọ̀yọ́ stéètì nílùú Ṣèyí Mákindé. Èmi tó rẹ̀ ń lu Èkó yìí o. Gómìnà wo ló ti ẹ̀ wà lórí Èkó gan rí? Ṣé tí ẹ̀ mú kan Sanwó-Olú, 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 ọlọ́mọdé ń wá lásán, ìlé wá lásán. Ẹlẹ́fẹ́ béèrè ọ̀rọ̀ lẹ́nu mi. Mo ti jókòó látàárọ̀. Ìrí olóòtú, ìrí DOP, ìrí àwọn organisation. Ẹ wò, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ program fúnra mi. Orúkọ mi ni Ọláìdé Ọlájí.
Ẹ wo lẹ sọ yìí báyìí o, kí lẹ wá? Bá mi, kí ló ṣẹlẹ̀? Ṣé wàá mọ ṣáájú mi máa sọ̀rọ̀ lọ ni àbí kí ló ṣẹlẹ̀? Àwa méjèèjì la gbọ́dọ̀ gbà mí sí báyìí. Tó bá ti rí mi gbà bẹ́ẹ̀ lè máa dá sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ṣé fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ mi ni?
Ìyá mi.
Ẹ bàbá mi.
Mo pọ́n ọ lé gan.
Kí ló ṣẹlẹ̀?
Máa gbọ́. Ìwọ ló pè mí pé kí n wá. Atótónu, àtótótọ̀, ọ̀rọ̀ ẹnu ni. Tó ti yọ, mo ti wá jókòó ń bì látàárọ̀ tí mo ti dé bì.
Ṣé kí n má fine?
Ìwọ̀n wèrè ọmọ fine sí ni sọ̀lọ́ mékọ̀ọ̀pù ni.
Àwọn náà là ṣe.
Ẹyí obìnrin lẹni wàhálà iná ni tí ẹ bá ní obìnrin lágbájá bí. Àmọ́ pẹ́ kí aboyún ó tó bí obìnrin. Torí kó tó tọ́jú, kó tó tètè, kó tó káàtì.
Ó mú gbogbo
Bọ̀tí àwọn ọkùnrin lẹ́yìn kákan sanra, ṣòkòtò lọ́tún ṣòkòtò lósì, mo ti dé.
Pẹ̀lẹ́wù.
Mo ti ṣe tán, mò ń lọ ilé ayé nìyẹn.
Ẹ̀wọ̀, ẹ ṣáà má bínú.
Kí ló dé?
Ẹ má bínú.
Kí ló dé? O ti dá.
Ẹ̀yin ará lẹ́, ẹ bá mi kí, ẹ bá mi bẹ̀ bàbá wa pé kó má bínú. Bàbá tí a náà ni èèyàn tẹ́ mọ̀, olólùfẹ́ yín. Àmọ́ before introduction o, ó ní nǹkan àlejò tá a máa ń gbé wá fún àwọn guest wa o. Pé nǹkan kan wá ní o, ó ta o. Ẹni tó bá láyà tó lè ló lè tẹrí sí o, ṣé ká máa gbé bọ̀?
Wọ́n mọ̀ pé prógámù kan náà nígbà kan, ẹ ń bá láyà kọ̀ wá wọ̀. Gbogbo tẹ́ ẹ bá gbé wá, ẹ gbàgbé kò ní ṣe wàhálà lára mi.
Ó yá, nǹkan àlejò mi dá ó ní
Ẹ dákun, ẹ bá ń gbé, ẹ dákun, ẹ bá ń gbé.
Àwẹ̀ ti tán, ẹnu ti
Ẹ tẹ̀ jẹ́ kémi náà taste, ẹ jẹ́ taste.
Ó yá, ẹ̀hẹ́n.
Ah, èmi ni driver.
Òun náà rèé.
Ọkọ̀ tí mo rà, èmi ni mò ń wà. Ìgbà driver. Látòṣogbo dẹ́kọ̀, ẹ mọ̀ pé mo try gan ni. Kí lè bí adé ìjọba yìí? Kí lẹ dé yìí?
Àfàdéjọba ẹ̀wọ̀n lélẹ̀ ẹ gbà náà.
Kí ni?
Spoon yín lélẹ̀.
Àṣẹ spoon rè?
Yes, sir.
Ah, èmi ẹ̀ máa lo spoon, mo máa fọwọ́ jẹun. Àtẹ́lẹwọ́ ẹni ẹ̀tàn ní ìjẹ́, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ah, èmi nìkan láì mú yàn lẹ́yìn. Ẹ wá gbà mí, ẹgbẹ́ bá bomi ìsìnwọ́.
Ẹ má bomi sínwọ́, ẹ má bomi sínwọ́. Ẹ torí ẹ máa Ẹ lọ síbi.
Ṣé síbi ni kí n fi jẹ ni? Ìwọ Ọlọ́run, gbogbo ìgbà tí ń bá lọ London sí yémi náà jẹ́ síbi ọmọ mi lára is a spoon to soup to son. Kí lè kọ ọbẹ̀ soup.
Ẹ soup pepper soup. Ó yẹ ẹ taste ẹ, kẹ́ sọ fáwọn aráalé, kẹ́ ṣàlàyé fún wọn bó ṣe rí lẹ́nu.
Ẹ mọ̀ pé dá kéèyàn ò ló kọ ó kọ tírú wa ní ló jẹ́ àmọ́ ẹjẹrú ọbẹ̀ báyìí tó ti yẹ̀yìn tẹ́ ẹ̀ náà bá fẹ́ wo kọ, ẹ wá lọ síbi tó dáa. Mo ti débi tí àdúrà mi ti gbà. Ẹ wo nǹkan demosuno, I want to taste, mo fẹ́ taste ẹ̀. Sọ́jẹ́ ni ta ni wò mí ó yẹ yín. Wọlé ọbẹ̀ dà, ṣàkí òkè mo kọ́kọ́ jẹ, ṣàkí òkè.
Ṣé kò ta dùn?
Ẹ jẹ́ n tó kọ́kọ́ gbé kan sí i. Ṣọ́ọ̀bù tí mo tún gbé ní ẹ pè ní wéréké. Mo ti jẹ ṣàkí òkè, mo tún fẹ́ jẹ wéréké sí i, wéréké. Ẹ má jẹ́ ń jẹ gbàgbé mọ́ ibodì. Bàbá mi ẹyẹ
Ẹ mú mi sí, omi wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ̀yin tèmi, ẹ mú mi sí.
Ibi abágbépo tútù sí ilé rà tọ̀.
Ọ̀tọ̀.
Bí yẹn bá ń jata, ẹ mú mi sí i.
Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká wá wọnú ètò lọ nírẹ̀kúnrẹ́rẹ́. Ẹ bá mi kí àwọn aráàlú, kẹ́ ṣàlàyé orúkọ yín fún in case tí wọn ò bá mọ̀, tí wọ́n bá ti gbàgbé. Ẹ bá mi refresh memory àwọn èèyàn ní pápápá.
Ọlọ́run ní bá yọ gbogbo wa jẹ.
Àmín o.
Ẹ rí i pé mo ti ń bínú látẹ̀kàn ìdá akọ mi fún yín. Nígbàgbà tí olóòtú mi dé, ó ní ẹ fẹ́ mú ọkọ mi. Orúkọ mi ní Ọláìdé Ọlájírè Àjàní Àtòríbẹ́wù, tí gbogbo ayé pè ní Àjàní Ọlọ́kọ̀, aka Àgbà Yahoo ni mí. Ọlọ́run, ó kọ mi nìyẹn.
Àgbáyàwó tuálè sà, ẹ káàbọ̀ sórí ètò wa. Nǹkan kan, question kan ló ní ni ó máa ń wù àwọn èèyàn láti máa fẹ́ ká àwọn olólùfẹ́ àwọn celebrities wa, wọ́n fẹ́ ká máa béèrè lọ́wọ́ wọn kọ́ dẹ̀ lè máa dáhùn. Wọ́n láwọn fẹ́ mọ kékeré yín, láti kékeré bẹ́ ṣe rìn, bẹ́ ṣe ti wá dé ìdí tíátà, tó ti wá di pé ẹ tún ń ṣe tíátà, ọ̀nà yẹn, ìrìn àjò yẹn láti kékeré, wọn ní kẹ́ yànnàná ẹ̀ fún wa, kẹ́ ṣàlàyé.
Ọlọ́run ní bá yọ yín jẹ só ti yé yín. Ṣe rí, téèyàn bá tó ti dé sàlẹ̀ kòkò, yóò rí ewùrà tó funfun. Ẹ má tó ti dé sàlẹ̀ kòkò, kò sẹ́ tó wálé ayé tí ò ní rí ibì kan tó gbà wọlé. Ọlọ́run ọba mi tó dá mi, mo ní màá ṣe tíátà. Orí ilẹ̀ ẹlẹ́ ni mò ń jókòó sí tí mo ti ń wo àwọn bàbá tí wọ́n ní tíátà. Èmi máa wò wọ́n pé kí ni wọ́n ń dán wò yìí. Nígbà tí n kọ́kọ́ sọ jí pé tíátà, bàbá ẹ̀dá ni mo kọ́kọ́ rí. Ẹ̀dá onílé ọlá, Ọlọ́run jẹ́ mi ń wógùn sí i. Bàbá mi àgbàlagbà, mi tí ì jẹ́ nǹkan kan. Mo wà kékeré, mo sí aráàkí lójì, mo wá wò pé tíátà, kí ni ẹ ń pè ní tíátà? Tí bàbá ẹ̀dá bá ti wà ń bọ̀ láti Yemẹtu, tí ń bọ̀, wọ́n máa ń lo káàkan gbà náà lọ́hùn. Tí wọ́n bá ti ń jáde wọ̀ báyìí, bàbá kan wá wà, yóò di igbá sínú, yóò kun ojú, yóò kun ìbí, yóò kun ìbí. Wọ́n pè ní bàbá Magi. Kò yé yín, yóò wá wa ọkọ̀. Kì í ṣe pé yóò wa ọkọ̀ tí wọ́n máa yí sí àárín rẹ̀ o, igi lòun ó gbé lọ́wọ́, yóò máa fi wa sí àárín bọ̀ wájú bàbá ẹ̀dá. Wọ́n pé bíìm ọ̀gá mi ń bọ̀, bíìm ọ̀gá mi ń bọ̀. Tó bá ti di jọ́sùn òjè, tí bàbá ẹ̀dá bá yà sọ́nà géètì, tí bàbá bá ti lọ tán, owó tó padà. Wọ́n á wò pé bàbá Magi, bàbá Magi. Inú mi wà ń dùn, inú mi wà ń dùn pé à Àwọn kan tó múnú èèyàn dùn báyìí. Àwa dẹ̀ wà kéékèèké ńgbà náà. À ń jókòó lórí orí kápẹ́ẹ̀tì láti wòran wọn ni o. Mi tí ì jẹ́ nǹkan kan gbogbo ìgbà tí mò ń sọ ẹ̀. Kí ni yẹn ti wá ń wí mi náà kéékèèké, kémi náà sì mọ̀ ṣe bíi.
Bàbá Maggi.
Ti ṣe báyìí. Nígbà ó yá, nǹkan tó rí bàbá Maggi wọn tààrà. Àwọn kan tó wá wà, wọ́n tó wà sí comedy yẹn káàkiri, wọ́n gbé lù, wọ́n gbé kọ́rùn, wọ́n mọ̀ pé fárí orò o, fárí orò o, ẹ mọ̀ pé fárí orò lápè pa fárí orò o, èmi sì ní kòkòrò lórí. Ọlọ́run fọ̀run kẹ́ mọ̀mọ́ mi, Alájà Mistura. Tí ẹ bá ti bá mi fa orí tán, wọ́n bù tanitas. Kí ló kọ kíní yẹn? Tanitas, àìsà.
Oh, okay.
IZAL yẹn. Àbí tẹ́ ẹ mọ̀?
Àìsà náà ni òun náà.
Àìsà. Tẹ́ ẹ bá ti bá bùlé lórí, àsórí gínà ni ẹ bù lórí. Téèyàn bá ní òun fọkùn orí mi báyìí, yóò mọ bù mọ́ lọ́wọ́ ni. Ni mọ́ mi bá bóyá kó pé
Wọ́n bọ àìsà sórí yín.
Àìsà pé kí kòkòrò lè bá a lọ. Àṣé Ọlọ́run tó mú àmúwá náà ni ó mú kú ń bẹ̀. Àṣé àìsà yẹn ò lè ṣe nǹkan kan. Tí n bá dé primary school, school tí mo lọ, IMG ni, ní Yemẹtu, Total Garden ní Síjúadé Hall. Headmistress wa, Mrs. Fagunwa. Mrs. Fagunwa. Wọ́n wàá mú mi jáde lórí field. Wọ́n ní orí bàbá yìí ó ń dómú kẹ̀. Orí mi ń dómú kẹ̀. Wọ́n wàá yọ mí sí ọ̀tọ̀.
Kí ni dé?
Tó ti yẹ, nígbà tó ṣe pé ń kòkòrò ni mí. Wọ́n wàá gbé bẹ́ǹṣì mi sí ẹ̀yìn school, sí ẹ̀yìn class. Tó ti yé yín. Gbogbo tí wọ́n bá ti ń ṣe, bàtà náà dó. Mọ́ mi wá lọ bá wọn jà pé, mọ́mì, sẹ́yìn náà ò bímọ ni. A máa ṣe pé mo bímọ ni. Mi mọ̀ tí ń ṣẹlẹ̀. Ní tó mú kòkòrò kúrò lórí mi, mi gan ọmọ, mọ́ mi ọmọ. Ẹnìkan lọ́kàdéjọ́ náà ó ní, ẹ má farun ẹ̀ mọ́, yọ tẹ̀ mọ́lẹ̀. Èmi mọ̀ pé èèyàn máa tẹ kòkòrò mọ́lẹ̀. Lọ́kàdéjọ́ náà ní abá bá ń ṣerun, ní nǹkan rí kòkòrò mọ́ lórí mi. Ìgbà tí mo wà ń bá bọ̀, tí mo ń bá bọ̀, tí mo ń bá bọ̀, tèmi náà develop, tí mo develop, mo kàn dé bí kan ni, mo kàn gbọ́ gbọ̀ngudu gbọ̀ngudu gbọ̀ngbẹ̀ngbẹ̀ng, páńkè tíkèké páńkè tíkèké, kí ni ẹ ń lò ń bí? Mo kàn dé bí ọ̀pṣà yẹn ni. Mo kàn wo ọ̀gá dé ń tọ̀. Ṣé ẹ mọ̀ ọ̀gá dé ń tọ̀? Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Mo kàn wò wọn ni. Ọ̀gá tá a máa wò lọ́dọ̀ bàbá Ẹ̀dọ́nlé ọlá, wọ́n máa rí. Ń rí wọn rí. Ń rí wọn rí láyé. Mo kàn rí wọn ni. Mo wá ní, tíátà sì ń wù mí náà o.
Lọ́mọ ọdún mélòó lẹ wà ńgbà yẹn?
Time tí mo wà yẹn, mo ti ka primary 5. Mi ti jáde 6. Ní Yemẹtu Mobi, ẹ lọ béèrè lọ́wọ́ anybody. Ní Yemẹtu Mobi, wà ní primary 5. Bọ̀dá wa kan wá wà lágboolé tí bọ̀dá dé tó wá rẹ́ǹtì ilé lọ́dọ̀ wọn. Agboolé Alọ́kọ̀. Wọ́n pe agboolé yẹn. Tẹ́ bá ti ń kú gun òkè ààrẹ mọ́ lọ, ẹ yà, ẹ wà agboolé Alọ́kọ̀. Mo kàn débẹ̀, èrò ti pọ̀. Wọ́n ń wòran, mo ní, ṣé irú eléyìí ṣẹlẹ̀? Mo wá lọ jókòó. Mo náà gorí òkè, mo máa parí practice. Ìwà lọ. Ọ̀gá yẹn wá bá mi, ọ̀gá dé ǹtọ̀ wọn ni. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní, wọ́n fẹ́ ṣe tíátà ni. Ọmọ abo ni ọ́? Mo ní, ayé mẹ́tún lé epo Mobi ní ọ̀dọ̀ wa, nílé Àkàbí Àkó. Ibẹ̀ lọ́dọ̀ wa. Ilé Àkàbí Àkó yẹn lọ́dọ̀ mọ̀mọ́ tèmi. Kọrúkọrù kọbìtì kọ́kọ́ ń kọ́ lágbolé bàbá mi. Kò jìnnà síra wọn. Ọmọ òjé ni mi.
Kí ló wá fẹ́ ṣe? Mo ní ẹ jẹ́ mọ́ tẹ̀lé yín. Gbogbo tẹ́ bá fi mí ṣe, àjọ máa ṣe. Mo wà ń ru kọ̀sítúùmù tẹ̀lé wọn. À ń gbé eré kan jáde ńgbà náà lọ́hùn láyé ọ̀gá díntọ̀, wọ́n pè ní pé ò sọ bẹ́ẹ̀, pé ò sọ bẹ́ẹ̀, pé ò tún sọ bẹ́ẹ̀ mọ́ ò láyéláyé.
Pé ò sọ bẹ́ẹ̀.
Pé ò tún sọ bẹ́ẹ̀ mọ́ ò arábìnrin. Ẹni ẹ rò pé ò lè pàgọ́ bí eré bí eré ọkọ́lé alárinrin. Rírò ní tènìyàn, ṣíṣe ní tolúwa, kò lè yé wọn, kò lè tètè yé wọn. Borí bá pẹ́ nílẹ̀ á dire, borí bá pẹ́ nílẹ̀ yóò mọ dire o. Orin tá a mọ̀ kọ́ nìyẹn. Ìgbà náà ni ọ̀gá dètọ̀ tí wọ́n kò pòsì orin fún bàbá wa Omilani. Omilani ò ṣe o, àdúpẹ́. Omilani ò ṣe o, ó mọ̀ ṣe o wá. Omi o, omi só ti yé yín. À ń bá a bọ̀, ń bọ̀ ya, mo kò ń bẹ̀. Mọ̀ mi wá lọ gbalé kan sí mọ́nà tán. Tíátà yẹn ò kúrò lẹ́mìí tèmi. Mọ̀ mi ò fẹ́ kí n ṣe. Ṣùgbọ́n gbà tí mo ti rí i pé mo rọrùn mọ́, mọ̀ mi wá ṣẹ̀ṣẹ̀ sọ̀wọ́lẹ̀ pé ṣé tíátà lọ fẹ́ ṣe? Mo ní ọkọ pálí Peter ọlọ́ọ̀kọ́. Kí ló fẹ́ ṣe gan? Mo ní ẹ jẹ́ mọ́ bá wọn tíátà káàkiri. Ṣùgbọ́n kọ́mọ ó lè bá ní sí ọwọ́, wọ́n sá ní kí n kọ́ nǹkan kankan. Wọ́n á ní tí wọ́n ní lọ kọ́ pálí Peter àwọn ọ̀gá ọmọ ìdílé mi, ẹ jẹ́ n kọ́ ọkọ̀.
Iṣẹ́ ọkọ̀.
Mo wá ń ṣe kọ̀dọ̀tọ̀. Wọ́n ń ṣe kọ̀dọ̀tọ̀. Wọ́n ń ṣe kọ̀dọ̀tọ̀. Nígbà mo ṣe kọ̀dọ̀tọ̀ yẹn dé stage kan, wọ́n á ní káwọn lè bá àmọ̀ pọ́n náwó lé mi lórí. Ẹ jẹ́ wọ́n wá mú mi lọ sí driving school ní Akínrínọlá driving school ní Sawmill. Wọ́n wá lọ fi mí bẹ̀. Ìgbà tí mo wá kọ́ driving school yẹn, mo kọ́ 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 kọ́. Ìgbà tí èmi ti ṣe conductor, ọkọ̀ ọ̀bẹ mi lẹ́rù mọ́. Mo tètè mọkọ̀ wà. Mo tètè mọkọ̀ wà. Mo wá wakọ̀ yẹn. Nígbà ọ̀yá tọ́lọ́ ń ṣe tí wọ́n ti rí pé mo mọkọ̀ wà. Ọ̀yá kí la fẹ́ ṣe fún bọ̀bọ́ yìí? Bàbá mi wá ní ọ̀yá, ẹ jẹ́ ká mú lọ sí taxi ground kó lọ gba driving License.
license.
Kò tí ì sí oníke driving license aláwẹ́ tí a máa sí, a máa rìlíw rẹ̀, wọ́n máa sí, wọ́n máa rìlíw rẹ̀. Kò yé yín?
Ó yé mi.
Ládùn yẹn, téèyàn ò bá múra dáadáa, èèyàn máa ń já. Ẹ pé kí ni jíjá?
Kí ni jíjá?
Tẹ́ ẹ bá ń wo fíyàwó lọ́ọ̀kan báyìí, tó o bá lọ́kàn, wá ṣe mistake.
Ẹ̀rù á má bàyàn.
Ẹ̀rù máa bá yẹn torí wọn ò tó gòrò lẹ̀ báyìí ni. Wọ́n tó gòrò, wọ́n tó cross kan báyìí. Wọ́n ní kó gbèdì wọlé láti ọ̀kan yìí. Kò yé yín mà?
Ó yé mi.
Wà wá reverse, wọ́n ní kó tún múdi wọ́ bí. Tó o bá ti múdi wọ́ bí, wọ́n tó wá ní ọ jáde padà.
Ẹni tó ti ń ṣe dáadáa ló bá di gbọ̀ngàn.
Tí èèyàn bá múra, èèyàn ò fail o, ẹ̀ lè fail láyé yín.
Àmì ò àtẹ̀yìn náà.
Ní ọdún yẹn, Ọlọ́run wà fún mi ṣe torí pé èmi kọ́ commercial vehicle. Ṣé ẹ mọ̀ pé private wà, commercial wà, commercial wà.
Wà, bẹ́ẹ̀ni.
Tí èdè orí iṣẹ́ tíátà commercial ni mí. Mi ò ṣe private. Tó ti yé yín? Mo wá mú dì í, mo wá mú wọnú goro yẹn. Mi kọlu goro bí, mi kọlu goro bí. Mo wá wọlé. Wọ́n tún wá ní jáde padà, mo dẹ̀ tún jáde padà. Ọ̀gá fíàwẹ̀ yẹn wá wò mí, ó ní kàńdà. Níbo ló ti kọ́ṣẹ́? Ṣé ẹ̀rí tẹ́ ẹ rí lọ́pàá mi jọ náà? Torí Ọlọ́run bá ń fọ̀run kẹ́ bàbá mi. Ó dà kábíyamọ ọmọ dúró tí ọmọ. Bàbá mi dúró tán. Àló ní fail lè tó wáyé. Mi wá fail. Mo wá mú jẹ, wọ́n wá fún mi ní láìlọ́n pé ó ti mọkọ̀ wá. Ṣùgbọ́n kò tí ì lè wakọ̀ ní
ojú títì.
Ṣùgbọ́n àwa ẹ̀dọ́sẹ̀ pé lọ́dọ̀ wa ń bí yìí o, tó bá tiẹ̀ wá wakọ̀ títì, tí nǹkan kankan bá ṣẹlẹ̀, láìnà yẹn ni ọmọ àná lẹ̀ pé Ó ti lọ sí training, ó ti mọ̀ ọ́n ṣe kí wọ́n tó wá fún wa ní oṣù táwa gba driving license. Owó tí mo fi gba driving license mi jọ́ náà lọ́hùn, iṣẹ́ tí mo ṣe pẹ̀lú àwọn olóṣèlú ni mo fi gba driving license mi.
Iṣẹ́ wo lẹ ṣe pẹ̀lú?
Ẹ ṣe, mo ṣe, wọ́n pe kinní kan ní presiding officer. Àwọn tí wọ́n jókòó lórí polling booth. Ẹni tó wá, "Kí lorúkọ yín?" Àkọ́. "Kí lorúkọ yín?" Àkọ́. Tó ti yé yín sìn, àwa la jókòó ń bẹ̀. Géètì ni mo ti lọ gba owó yẹn, inú envelope ní ₦140. Lọ́dún yẹn lọ, ₦140 ní ẹ fún mi inú envelope àtòní kí wọ́n tó máa pọ́n kọ́ lọ. Ọláìdé Ọlájíire, wọ́n kàn bọ́ wájú ni, wọ́n kàn fẹ́ envelope yẹn lé mi lọ́wọ́. Wọ́n á lọ fún bàbá mi, mo ní ìtí wọ́n fún mi rèé o. Bàbá mi lọ́wọ́ á mú lọ sí Taxi Ground tí wọ́n lọ sanwó driving license yẹn. Kò ju bí oṣù 2 lọ, driving license mẹ́kàndín ni. Ètò dùn mí jù ní wípé Ọlọ́run tó pé máa débi tí mo dé lónìí, ayé ò fẹ́ kí n débẹ̀. Torí driving license mi, boys quarter bàbá mi ni mò ń gbé. Boys quarter ní yàrá ọ̀dọ̀ bàbá mi. Ìmẹ́tọ́ lọ fi license mi sọ nǹkan lórí iná. Kí lẹ wí? Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Driving license mi tí màá fi máa jẹun. Mo kàn bọ̀ láti gáràjì. Mo kàn rí kinní yẹn tí ń funfun lọ lẹ̀lẹ́ bàbá mi. Kí alẹ́ lé èmi ò tiẹ̀ fura. Bàbá wọlé. Ní à ń padà ta, mo kọ́kọ́ ṣàkínní, mo ṣàkejì, mo ṣàkẹta. Nígbà tí ń lọ mú yòókù, mo kàn bá fọ́tò mi bí páálí. Sẹ́mi pé fọ́tò yẹn wà bí páálí, mo ní tèmi ti bàjẹ́. Ọlọ́mọdé ayé mi ò bàjẹ́ mọ́. Ìrẹ́ ń dá mi lóhùn. Ta ló fi license mi sọná lórí àrò? Wọ́n já lẹ́yọ kọ̀ọ̀kan kéékèèké. Mo fi kíní yẹn ṣàwàdà lójú Ògbólúkẹ́ tí ó ṣe kíní fíìmù tí ń lọ́ta sí títẹ̀lé sí i.
Kọ́lé Oṣó.
Kọ́lé Oṣó, èmi àti Ògbólúkẹ́ ọ̀hún. Tó Ògbólúkẹ́ bá ti rí mi báyìí, mọ̀ bú ẹ̀rìn yá ní wèrè tí wọ́n fi license
sọkọ lórí náà.
Tó ti yé yín. Kò mọ̀ pé lóòótọ́ mọ̀ wípé n tí ń bà mí nú jẹ́ ni. But gbogbo tó bá ti dé bẹ́ẹ̀ dà, tá a bá ti kọjá rẹ̀, já gbà pé bẹ́ẹ̀ ni. Àwa ń bá a bọ̀ bẹ́ẹ̀, à ń bá a bọ̀ bẹ́ẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo wá lọ́jọ́ àwọn bàbá kan ní Mọ́nàtàn. Wọ́n pè wọ́n ní Ìwọlódé. Bàbá Saheed àti Bọ̀dá Rẹ̀mí Records àti Jakadi. Wọ́n lọ́jọ́ ìwọ̀n àgbé fíìmù yẹn jáde lórí stage ńgbà náà. Wọ́n pè wọ́n ní Gbàdàmọ́sí Olóògùn Ọ̀kà. Èmi ni wọ́n fi ṣe é. Torí ẹ mọ̀ pé kárátà yẹn, ẹni tọ́lọ́run bá fẹ́ fún ni yóò fún, kì í sóògùn. Àwa ń bá káàkiri, à ń bá káàkiri, wọ́n tá ń káàkiri, tá ń káàkiri. Ńgbọ̀ ya, ẹ̀gbọ́n Rẹ̀mí Records wọ́n kàn kú ni. Bọ̀dá Jàkáàdì gan, wọn ò tíátà yẹn Dàbí nǹkan kan mọ́.
kò sí lẹ́mọ̀ ọkàn wọn mọ́.
Bọ̀ tèmi, mo tún lọ, mo kàn pàdé ọ̀gá kan, wọ́n pè ní Mondus. Mo kàn lọ join wọn. Kí n tó join wọn, mo ti lọ dí ìrókò. Mo lọ ru epo.
Ẹ lọ ru epo.
Epo fàyàwọ́.
Epo tó fi ń dáná.
Epo pẹ mọ́tò.
Petrol, okay.
Tí wọ́n pè ní jígílá. À ń lọ gbé jígílá láti Nàìjíríà wọ ìlú òdì kejì. Bọ̀ tí à ní gbójú títì, inú igbó la máa gbà. Ìgbà tí mo débi kòtò number 1 yẹn, wọ́n pe kòtò kan ní number 1, number 2, number 3, ká tó kan secretariat. Kòtò number 1 yẹn mú mi gbà. Ọmọ tó mú mi lọ, ọmọ yẹn kéré sí mi, but òun jẹ́ ọmọ kan tó giant, wọ́n pè ní Tyson. Tyson lọmọ yẹn. Ọwọ́ tá a débi kòtò yẹn báyìí, wọ́n gbé 30 lé mi lórí. 30 litre yẹn, wọ́n gbé lé mi lórí, wọ́n wá fún mi ní 12 lápá bí.
Wọ́n fún mi ní 12 lápá àbí ọjọ́ sẹ̀káǹtì sẹ̀káǹtì la máa pè àgbẹ̀ wọ ìlú òdì kejì. Sẹ́ẹ̀dí owó tí mo dé kòtò báyìí, mo kọ́kọ́ wo kòtò yẹn ń sálẹ̀, ó jẹ́ ìbàjẹ́. Wọ́n gbẹ́ kòtò síbí, wọ́n gbẹ́ kòtò síbí, wọ́n gbẹ́ kòtò síbí, wọ́n gbẹ́ kòtò síbí, wọ́n gbẹ́ kòtò síbí. Ọ̀dọ̀ rà máa fẹsẹ̀ lé báyìí. Mo kàn ṣe mistake ní ẹsẹ̀ mi kàn yìí ni. Epo lọ́kọ́kọ́ dé sálẹ̀ kémi ò tó dé sálẹ̀. Wọ́n dẹ̀ ti dí i. Sẹ́rí bàtà dọ́dọ̀pù tá a máa lò yẹn ni wọ́n fi máa dí i lẹ́nu. Wọ́n á tún tó lókun báyìí. Epo yẹn ò tú o. Tépo fi dé sálẹ̀, èmi àti epo ńlá jọ ń lọ. Epo lọ́kọ́kọ́ dé sálẹ̀ kémi ò tó dé sálẹ̀. Gbé ọlọ́mọdún gbọdọ̀gbọdọ̀ gbọdọ̀ mọ̀kànlá dì ní. Ibẹ̀ náà mo dákẹ́ sí. Àwọn tí wọ́n mú gbó lọ́wọ́ nínú kòtò yẹn ní bá ní ta ni JJC yẹn lọ́sẹ̀sẹ̀ dé. Ẹkún ni mo bá dé sálẹ̀. Gbẹ̀ngà yẹn ní wọ́n sọ fún mi pé bàbá alelu tọ́ra aleluya ni wọ́n máa pè mí lóje ńgbà náà. Ibi mo ti ń wakọ̀ Mọ́kọ́lá roundabout, aleluya wọ́n máa pè mí. Bàbá alelu, kí ló ṣẹlẹ̀? Àwọn tí wọ́n ti fẹ́ fi mí ṣe yẹ̀yẹ́, àṣà àwọn ọmọ tí wọ́n mọ̀ mí ìní ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ bá ní bàbá alelu o, nígbà wọn yọjú ó dè mí. Ẹ bá ní ah sọ̀nsọ̀ bàbá àgbàlagbà. Ọmọ yẹn bá ń kí fún wa pé mo rò pé tí ya wèrè. Àwọn ọmọ ah bàbá ń gbò lẹ́dẹ́. Mo ní mo tètè wá náà ni. Àṣírí àjò mi ètí ìtàn. Èmi ṣe bá a ti gbépo débi à ń lọ pé bí mo ṣe yí sílẹ̀ hùn àti débi à ń lọ ni. Ní ẹ bá ní bàbá àlè báyìí gbépo yìí o, ẹ̀yin náà lẹ́gbẹ̀dẹ́ ibi tẹ́ ẹ̀ ń lọ. Ní ẹ bá tó gbépo lé lórí, wọ́n tó dẹrù mi lé mi léjìká. Tẹ́rí gbà tá a yọ̀ síbẹ̀, omi tá à ń wí ó lọ láti irú bí sí Àgègè. Níbo la wà yìí?
Ẹgbẹ́dá.
Àbọ̀yá kò jìnnà tó bẹ́ẹ̀, ó sá lọ dágége. Làbá débẹ̀, pákó tí wọ́n náà lè kò jù báyìí lọ, kò jápá mi lọ. Ẹ mọ̀ tọ́ ni jẹ̀rẹ̀ǹjẹ̀ tìtì pàǹkàǹtì.
Pẹ̀lẹ́rù làpá.
Èmi sọ̀rọ̀ eré sẹ́, mo dá ní méjì. Bàálù kan kọjá, mo kọ́kọ́ wò kí mo ní. Tí wọ́n bá tiẹ̀ fẹ́ blú èèyàn bí, ayé mi ti ta. Stẹ́ẹ̀pù tẹ́ wà gùn 42 ní gbogbo stẹ́ẹ̀pù yẹn. 42 step. Ó ga sókè báyìí. Ibẹ̀ làwọn ọlọ́pàá ìlú yẹn ń dúró sí. Tẹ́ bá ti gùn tán báyìí, tẹ́ bá ti dọ́dọ̀ wọn, ọ̀lẹ́ kọ̀ọ̀kọ́ bá. Tèmi gun kò tó tán báyìí, ó ti rẹ̀ mí. Mo kàn yí epo lẹ̀ lọ́dọ̀ wọn, mo kàn sún wájú wọn, wọ́n ní, ah, JJC, you are welcome. Ibẹ̀ mo sùn sí tí wọ́n fi lọ tẹ epo. Nígbà tẹ epo yẹn tán ni ẹ tó wá jí mi pé bàbá ẹ já máa lọlé àti tepo yín.
Ojú ti rí.
Sẹ́ẹ̀rí tíátà, mo ṣe tíátà gan.
Iṣẹ́ wo ló kọ́kọ́ gbé yín jáde sà?
Ṣé nínú tíátà?
Bẹ́ẹ̀ ni sà.
Sẹ́ẹ̀rí iṣẹ́ tó pè mí jáde ó pọ̀, ṣùgbọ́n nǹkan kankan ni mo fi yàn hàn.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ tí màá kọ́kọ́ fi tàn, ọmọ kan bẹ, continuity ni. Ọkàn bá mi ń gáràjì. Torí mi nígbà tí ọ̀nà ò ti là tààrà wọn, mo focus ọkọ̀ mi. Tọ́lọ́run bá pé ń ṣe tíátà là, ṣáàjẹ́ mọ́ mú kan mọ́ kan. Wọ́n ṣáà ti ní nǹkan pálẹ̀ Peter, mo ní wọn ọkọ̀. Wọ́n ní nǹkan pọ́ rè wá bátìrì ṣáàjì, mo ní wọn ọkọ̀. Tíátà ẹ̀ ni mo focus. Ọ̀dà ọkọ̀ tó ń lè máa mú owó wá. Mo wà ń lọ wakọ̀. Mo wakọ̀ ní Mọ́kọ́lá roundabout. Sásọ̀ ọjọ́, sásọ̀ ọjọ́. Mo wà ní Mọ́kọ́lá roundabout, Alẹ́sìnlọ́yẹ́ Dùgbẹ̀, Alẹ́sìnlọ́yẹ́ Dùgbẹ̀. Tó ti yé yín. Ìgbà máa rí i pé àṣelọ́tún àṣelọ́sì kò jẹ́ nǹkan kan. Méje ń kórin méjì bọ̀ náà o. Tó bá ṣe pé tíátà lọ fẹ́ ṣe, dúró ti tíátà. Tó bá ṣe pọ́kọ̀ lọ fẹ́ wà, dúró tọkọ rẹ̀. Mo wá dúró tí ọkọ̀. Ìfìgbà kan mọ́ lọ bí tíátà o. A lọ meeting. À ń ṣe meeting ní Agúgù. À ń ṣe lọ́dọ̀ bàbá wa tí wọ́n máa ṣe kìnní rọ̀lẹ́ rọ̀lẹ́ yìí. Ah, Ọlọ́run foríjì mi. Bàbá yẹn wọ́n bẹ ní Gbénlá. Gbénlá lọ́nà géètì. A sá máa ṣe báyẹn. Gbogbo àwọn ọ̀gá jẹ̀kí, àwọn ọ̀gá ọ̀kan láwọn.
Wọ́n mọ̀ wá pé ọmọ yìí ó gùdù. Bàbá ọlọ́fà náà, Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Bàbá ọlọ́fà náà ní tí wọ́n fi máa ń pè mí lọ́ọ̀rẹ́ àwọn, wọ́n ní mo gùdù ni. Bàbá ọlọ́fà náà ni tí n bá ìpè yẹn ní ọ̀rẹ́ àwọn, àjẹpọ̀ ọmọ tó gùdù ń paṣẹ yìí ni. Bàbá ẹ̀dọ́ ńlẹ̀ ọlá, Ọlọ́run bá ń fààyè kẹ́ wọn. Wọ́n ti pa wọ́n báyìí. A lọ bá wọn ṣiṣẹ́ kan táìmù yẹn. Ta lè nìyàn ní táìtù sẹ́yìn. Ta lè níyàn o, ta lè níyàn o, ta lè níyàn. Àṣewọ̀ lè nìyàn, mo ti mọ̀ ọ́ dájú o lónìí o. Orí adé kò ní sáláì dádé, ọrùn ìlẹ̀kẹ̀ bó pẹ́ wá wọ̀lẹ̀kẹ̀. Ẹni ọlá kúkú jayé, ẹni iyì bó pẹ́ wá mèrùkẹ̀rẹ̀. Láyéláyé ọkọ́ ò lè pa gógó, abínú ẹni kò ní pa kádàrá o, ènìyàn ní ẹ̀bẹ̀ o. So ti yé yín ní táìmù yẹn, àṣẹ atọ́ka rẹ̀. Kẹ́ni mi máa mọ̀ pé kò sí wàhálà o. Àjọ wa ni a ti wà tipẹ́. Àwọn bàbá wa nìyẹn. Nílá ló pọn láti lọ yasẹ́ yẹn. Àwọn bàbá yẹn ti ń fókọ̀sì wa pé àwọn ọmọ kan ń bọ̀. Bọ̀tí àwa aráàrí nínú tíátà. Aráàrí gan, inú búkà là ń sùn. Wọ́n yìí fún àwa níbi tá a sùn. Tẹ́ ẹ bá ń gbọ́ commercial theatre, àwa ni. Èmi àtàwọn mẹ́rin ń rù. Tọwọ́ bọ̀ sọ lóríṣiríṣi àjọ wà tàjọ ń bá bọ̀. Nígbà tó wá yá, wọ́n wò kí ni mo fẹ́ ṣẹlẹ̀ lẹ́nu iṣẹ́ tíátà yìí. Kí ni kàkọ́ èmi ṣàkíyèsí ni pé tó o bá rọ́nà lọ bí tíátà, padà sídìí ọkọ̀ rẹ o. Kí o má bàa wálé ayé asán. Ah! Ìwé tíátà ń wù mí. Ǹdẹ̀ ní fìgbà kan kúrò ní tíátà. Mo wá sọ fọ́lọ́, mo ní ìwọ lọ. Tó bá ṣe pé tíátà náà ni ó fìyà jẹ mí. Kí n pilẹ̀ mọ́ sí kí n lè mọ́ rí nǹkan kan sí láyé. Ọlọ́run á gba ohun yẹn. Ó yá lọ dúró sí tíátà. Mo wá ń ṣe bọ̀. Ìyà yẹn tó ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀. Mo lọ oko kan. Mo ti lò 19 days, 2,000 yẹn fún mi.
Ẹ lọ bá wọn ṣá oko.
A lọ bá wọn ṣe. Wọn ò pè wá. Bọ̀tí àwa mọ̀ pé wọ́n fẹ́ lọ yàsẹ́ ń bẹ̀. Ó dẹ̀ di dandan. Ètí tí bá ń wú ọ̀, tí wọ́n bá ní ẹ̀ ń gbé lọ òkèèrè òkun, bó ṣe kó orin sẹ̀, orin sẹ̀ débẹ̀ ni. Àwa débẹ̀, àwa lò 19 days. Wọ́n wá fún mi ní 2,000 inú kíláàsì là ń sùn. Nípa agun, àbọ̀ ọ̀jẹ̀, jagun, àbọ̀ ọ̀jẹ̀. Ní wọ́n pe oko yẹn. Ìgbà tó di 19 days tá a fẹ́ kúrò, ní wọ́n bá pè wọ́n ní àtòrí, wọ́n ní, ẹ́, kò sówó ńlẹ̀ o. Gba 2,000. 19 days, ẹ̀ tó níyàwó lẹ̀. Mo wá gbà, mo wá wò báyìí. Mo wá sunkún. Mo wá sunkún. Mo wá sunkún. Ẹkún mi ti di ayọ̀ lónìí. Ọlọ́run ní jẹ́ n jìyà mọ́.
Àmín.
Ẹ ní jìyà o.
Àmín o.
Téèyàn bá fẹ́ ṣiṣẹ́ kan, kéèyàn ò jìyà rẹ̀ o. Ó péjú kọ́kàn débẹ̀, kọ́kàn rí ìyà yẹn kọ́kàn sá kúrò. Tó o bá jẹ́ ìyà yẹn délẹ̀, ọkàn wá ṣe lásán ni. Alhamdulillah. Èmi náà rèé lónìí.
Ṣé ibẹ̀ ni orúkọ, ibo ni orúkọ Àgbà Yahoo yẹn ti jáde? Àti wípé èwo ló kọ́kọ́ pè yín kí orúkọ Àgbà Yahoo tó jáde?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ìyá mi, olóòtú mi. Gbogbo ọkọ̀ tí mò ń jẹ́ lọ́lọ́run bá ń sáyẹ̀nsì. Ìgbà tí mò ń wakọ̀, orúkọ tí mo kọ́kọ́ jẹ́ ni Hallelujah Bàbá Téèní o.
It's okay.
Hallelujah Bàbá Téèní o. Bó kí mi, ò kí mi té. Bó kí mi, ò kí mi té. Mo rí ọ, mo rí ọ téèní. Ibẹ̀ làwọn ìyá táwọn gbé tí wọ́n ń ta àlùbọ́sà lóje, tí wọ́n ń ta àlùbọ́sà lọ́jà àbá, tí wọ́n ń ta àlùbọ́sà lóríta mẹ́rin, kọjú òkè, kọjú sálẹ̀, ibẹ̀ ni àwọn ti mọ̀ wá. Sásà láti lọ́ mọ́ lóòdù àlùbọ́sà. Láyé ìwọ́ya fọwọ́kọ́wọ́ gbé àpò yẹn dà sẹ́yìn ọkọ̀. Tó ti eyín, èmi ń ṣe kọ̀ǹdọ̀, àjòkò lórí ẹ́ńjìn ni. Àwọn ìyá yẹn tí wọ́n bá ti wá gbé wọn, màmá bá wọn ṣàwàdà. Inú wọn mọ̀ dùn, wọ́n ì fẹ́ wọkọ̀ ẹlòmíì. Ọkọ̀ mi ni.
Hallelujah.
Àwọn wà ń sọ pé Ó yẹ kọ́ ọmọ yẹn lọ́mọ ṣe tíátà ni. Ó yẹ kọ́ lọ́mọ lọ àwọn tí wọ́n ń pààyàn lẹ́rìn kan wò ṣe tó báyìí nǹkan kan. Èmi ò rò kan ẹ̀, wàhálà mi ò rò kan ẹ̀. Nígbà wá yá tí mo wá ráwọn ọ̀gá dé ǹtọ́ yẹn, tí mo tún ráwọn míì ní tíátà, bí mi náà ṣe jẹ́ ìwọ̀n nìyẹn.
Lẹ bá mórúkọ number two.
Àtòríbẹ́wù. Inú iṣẹ́ ọkọ̀ ni mo ti ń jẹ́ Àtòríbẹ́wù, kì í ṣẹ́nìkan ló fún mi. Àtòríbẹ́wù tí mò ń jẹ́ yẹn kì í ṣẹ́nìkan ló fún mi. Èmi ni mo kírètì ẹ̀ wò pé èmi Àjàní Àtòríbẹ́wù. Làwọn èèyàn bá ń gbà Àtòríbẹ́wù, Àtòríbẹ́wù. Ó ń yà wọ́n lẹ́nu pé ọba tẹ̀sẹ̀ bọ̀, ọba torí tó ti yé yí lóríṣiríṣi báyẹn. Nígbà ọ̀ya sẹ́rí àgbà yahoo yẹn, fíìmù kan la ṣe débẹ̀. Kó tó di pé a ṣe àgbà yahoo, àṣìṣe kan wọ́n pè ní Ọlọ́run ò ṣe bí. Jaiye Kuti ní wọ́n kírètì sẹ́yìn gbà náà lọ. Àti Jaiye Kuti.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni wọ́n kírètì sẹ́yìn gbà náà lọ. Ẹnìkan ní wọ́n wá ní kó pè mí, torí àwọn ò lè dé mi pè, torí mi mọ̀ wọn, wọn ò mọ̀ mí. Kò yé yín mà, wọn ò mọ̀ mí. Sẹ́wọ̀n kò lójú ẹni téèyàn máa ń mọ̀. Ẹni yẹn ló wá pè mí, ó jẹ́ dàrẹ́tọ̀. Wọ́n ní àtòrí oko tí mo dẹ̀ wà, mò ń jìyà lọ́wọ́ lóko yẹn ni. Mo ti lò bí oṣù kan.
Nínú oko yẹn.
Nínú oko yẹn, tí wọ́n bá sí ẹ̀wà, ẹ̀wà la máa já máa fi gàrí rò ni. Tí wọ́n bá tẹ ẹ̀bà, tí wọ́n ṣe òsìkí, òsìkí elétí gbúre, wọ́n á lẹ ẹja sí méjì, wọ́n á dojú ẹja yẹn dénú ọbẹ̀ ni. Odidi lóró pọ̀ wà ń bẹ̀. Nígbà bá jẹ dé stéèjì kan, torí àwa mọ̀ jẹ ẹ̀bà gan-an. Tó ti yé yín, tó bá ti ní ọ̀fẹ́ mẹ́ta wẹ̀ tó bá sí lókè orí pálàwẹ̀ lọ́wọ́ ń bẹ̀. Kò sẹ́ni tó fẹ́ sọ fún un. Téèyàn bá jìyà ṣẹ́ kò ní jèrè ṣẹ́.
Kò sí ṣe pé kò síṣẹ́ tó wà nílé.
Tó ti yé yín, ẹni yẹn kàn pé, à ń pè bọ́ yẹn ní Egel, wọ́n pè ní Sàràfọ̀ Ọlábọ̀dé. Dàrẹ́tọ̀ ayé ni. Ẹ̀lú Àtòríbẹ́wù lóko tí mo ti ń jìyà lọ́wọ́. Ẹ̀lú Àtòríbẹ́wù ni. Ẹ̀lú, ta ni sọ̀rọ̀? Ẹni orúkọ mi ní Sàràfọ̀ Ọlábọ̀dé. Mo ní, ah, ẹ wàá tiẹ̀ ṣeré bàbá mi, inú rí ó dùn kankan kíní kan lọ́wọ́ ni. Àdẹ̀fẹ́ lóyún fúnṣẹ́ kan o. Mo ní, o, ẹ̀yin lẹ máa gbé lead road. Ah, èmi ò gbé lead road. Sáyé tí ń yẹ mí débẹ̀ sà. Kí ni ká ṣe fún yín? Ìmọ̀ tí mo fẹ́ sọ, ìmọ̀ iye tí mo fẹ́ sọ pé mo àgbà. Torí n ò tí ì sínú ẹ̀dá tí wọ́n fún lówó táìmù yẹn. Jaiye Kuti ní
First producer tó fún yín ní owó.
Ẹgbẹ́ náà fún mi ní 30,000 àbí 25,000. Mo kọ́kọ́ kọ́ ti fóònù, mo ní màá kó yín padà, màá kó yín padà.
Kí ló dé?
Ẹ̀rù Ọlọ́run bà mí, 25,000.
Nígbà yẹn lọ.
Èmi Láyídé. Ẹ lè sọ pé ẹ fẹ́ fún mi 25,000. Tí n gba 2,000 rẹ̀ lẹ́nu gbogbo iṣẹ́ tí mò ń ṣe. Mo bá ní 30,000 ní ẹ fún mi, èmi náà bá sakọ. Ọmọ tá à ń bá ṣiṣẹ́ ńjọ́ náà lọ́hùn. Mo wá sọ fún mo ní, wọ́n mọ̀ pé mi, wọ́n ní èló ni màá gbà. Ọmọ ní ẹ̀bí lè wọn dáadáa. Ó ń gé fún alówó o. Tó ní kí n bíìlì èèyàn yẹn o.
Wàhálà.
Ẹbí lè wọn dáadáa. Mo ní mo tiẹ̀ ti sọ fún wọn pé 30,000 ni. Wọ́n wá láwọn ó pè mí padà. Ní wọ́n bá pè mí, wọ́n ní 25,000 làwọn ò fún mi. Mọ́ ní. Ẹ wọ́n ní sẹ́ mọ̀ pé àwa la mọ̀ fún yín lówó oúnjẹ. Wọ́n fún wa ní 1,000 owó oúnjẹ ńgbà náà lọ́hùn. Lẹ́yìn tó bá lẹ́nu, wọ́n ò fún ní 1,000. Àwọn tí wọ́n tún lẹ́nu, wọ́n ò fún wọn 2,000. Àwọn tí wọ́n tún lẹ́nu, wọ́n lè fún wọn 3,000. Làbádoko lóòótọ́ ìyá mi. Ṣé rí yàrá tí wọ́n kọ́kọ́ mú mi wọ̀ báyìí? Pé mi náà sùn òtẹ́ẹ̀lì rí láyé pé àpè o yóò sùn òtẹ́ẹ̀lì. Gbogbo inú yàrá white ni.
Àti bẹ́ẹ̀dì àtàrà gírí, AC dúró lókè báyìí. Mo kọ́kọ́ wọ yàrá o, mo kọ́kọ́ dákú, mo sùn. Ìfi sọ rírì àti Jaiye Kuti, Ọlọ́run bá yé wọn jẹ́.
Àmín o.
Bóyá ni ẹ fún mi lówó yẹn, bóyá tí wọ́n ní wọ́n fún mi ní, mo ṣàgbà owó yẹn. Ní wọ́n bá fún mi 20,000 ní owó yẹn. Mọ́ mi, mo ra nǹkan káàkiri, mo ra nǹkan káàkiri. Nígbà parí iṣẹ́ ni wọ́n fún mi 5,000 yòókù. Mo wá gba 1,000 owó yẹn o. Inú mi wá dùn bí ìgbà tó jẹ́ pé mo gba nǹkan tí ayé ti yẹ mí.
Lọ́dún wo lélẹ̀ sà?
Ah, ọdún tá à ń sọ yìí, tá a bá ní ká sí ọdún yẹn, ó ti ń lọ bí 15 years tàbí 20 years.
Ah, ó tó bẹ́ẹ̀.
Owó kéré ńgbà náà lọ.
Bẹ́ẹ̀ni.
Owó tó tún wá pọ̀ ńgbà náà.
Ó níyì.
Owó níyì, á ti máa lọ bí 15 15. Iṣẹ́ yẹn ló wá boost mi. Kì í ṣe pé ń lọ sọ mí lágbà yahoo o.
Bẹ́ẹ̀ni.
But time yẹn, wọ́n pe iṣẹ́ yẹn ní kí ni mo ní mo á pè rí? Ọlọ́run ò ṣe bí. Character tí wọ́n fún mi, téyìn gan bá ń wò mí time yẹn ni, "Ah, òun gan ló yẹ kẹ́ ẹ fún," torí mo rù kòtò kan bẹ́ẹ̀ ń bì, kòtò kan bẹ́ẹ̀ ń bì, lẹ́sìn bí wọ́n fẹ́ pọn kànga ń bẹ̀ ni. Ó wá bọnú àwẹ̀, mo tó wà ń gbàwẹ̀ torí ilé mọ́ gbàwẹ̀.
Mùsùlùmí òdodo ni.
Irọ́, yàtọ̀ sí mùsùlùmí òdodo, Ọlọ́run lọ́mọ mùsùlùmí òdodo, bọ̀tí èmi ò lè mọ́ gbàwẹ̀ tó ti yé yín. Wọ́n wá wo kòtò yẹn lọ́rùn mi, character yẹn ti wá bá mi mọ̀ pé ẹ tí àpilẹ̀ ń jẹ. Torí àpilẹ̀ ń jẹ mí, ìyà jẹ mí gan, torí ìyà àpilẹ̀ jẹ mí. Wọ́n wá gbé character yẹn tí mo rí ẹran ńlẹ̀ lórí sìmẹ́ǹtì tí mo dẹ̀ mu, tí mo dẹ̀ ń sanwó pé olórí burúkú wo lọ sẹ́ran lẹ̀, ẹran tẹ́nìkan wá tí ó jẹ.
Ní inú movie yẹn.
Ẹ tó ti lẹ́jẹ̀ kù lẹ́dẹ̀ sẹ́ran lẹ̀ báyìí. N gbọ́dọ̀ jẹ ẹran yẹn, mo mú lọ́wọ́, ìyàwó mi bẹ́nu lé nínú oyún tí ò tí ì rí tí ó jẹ. Mo ń yẹ ẹran yẹn wò, lọ́rẹ́ mi kan ń bọ̀, ó mú àgbàdo lọ́wọ́, òun jẹ́ bọ̀. Mo kàn rágbàdo lọ́wọ́ rẹ̀, mo bọ̀ kàn pé ní pé, "Ah, ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Ah, jẹ́ ń jẹ́nu àgbàdo rẹ yìí, mo fẹ́ sẹ́ méjì." Ọkàn kiri ó ní ìrìnkú ọgbádùn yín ń bẹ̀ ní ọjà rí òṣèlè sẹ́ méjì. Mo wá yín láì méjì nínú àgbàdo, mo yín láì méjì, mo á kó ọwọ́ pẹ̀lẹ́ ẹran. Mo wá wọnú ilé, mo bá ìyàwó mi tí ń sọkún lọ́wọ́ nínú oyún. Èmi ò jẹ́ ìjàgbàdo, ìjẹ ẹran, òun ni mo kó lé lọ́wọ́ kó lè bá a sọ̀ láyọ̀. Òun sọkún lọ́wọ́ ni mo kágbàdo àtẹran wọlé. Mo wá fẹ́, mo ní, èwo lọ fẹ́ jẹ́ nù méjèèjì? Ó ní méjèèjì lòun ó jẹ. Ẹ tẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin obìnrin ẹ ní kàrámọ̀, àjàjà kẹ́ wà ní oyún, ẹ ti rí ntọ́ gbàgolo tọ́ yín nù, ẹ mọ̀ sí tọ́ ni. Lọ́ba ní àti àgbàdo àtẹran ń lòun fẹ́ jẹ. Mo rí pépà púùlù lẹ̀ báyìí, ₦500 ni mo pè.
Ṣé lójú ayé lẹ́ ń sọ àbí inú fíìmù?
Nínú fíìmù ni.
Ah.
So ti yé yín, àwọn èèyàn wá ní mo bú Ọlọ́run nínú fíìmù yẹn, torí wọ́n ní kí n lọ sórí àpáta, kí n lọ sọ̀rọ̀ sọ́lọ́run. Pé, "Ah, Ọlọ́run, kí ló dá mi sí? Nígbà mọ̀ pé èmi ní jẹ́ èèyàn, kí ló ní n wálé ayé sí? Ní tí ń ṣẹlẹ̀ sí mi nínú ayé, wọ́n tó wá gbé wá nínú fíìmù.
Fíìmù.
Kí ló kílẹ̀ wálé ayé sí? Nígbà tó mọ̀ pé òní sọ mí déèyàn, ọba ti pa èmi ni, tàbí kí màmá mi ó jókòó lé mi lórí. Kí tèmi àti tiẹ̀ sọ́lọ̀ dẹ̀ ni ẹ́." Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run bẹ̀. Ẹ wá wò, kò wá tó iṣẹ́ yẹn wá jáde, kò wá tó bí ọdún kejì síra wọn ní gbogbo ayé bá ń pè mí. Ẹ̀lú àtorí, àmọ̀ nídìí yín fún sí méjì. Ẹ̀lú àtorí, àmọ̀ nídìí yín fún sí mẹ́ta. Kí ni ká ṣe? Èmi náà wá sọ pé ẹ máa gba 20, máa gba 50.
Nìgara náà wá dé.
Ní a bá ń san.
Ẹ wo sẹ́yìn. Àgbà yahoo, àgbà yahoo, àgbà yahoo. Kó tó di pódé ni mo ti jó kọ̀. Alẹ́ oko yẹn, wọ́n ti kọ sítórì yẹn. Wọ́n pè ní Òòṣà Sòkò ní táìtù sẹ́yìn, Òòṣà Sòkò.
Soko.
Èmi ni mo fẹ́ sọkọ ọmọbìnrin yẹn. Bẹ́ẹ̀ ṣe fáìn lọ́mọ yẹn ṣe fáìn. Òun ló wá sí òòṣà. Èmi ni mo wá fẹ́. Ẹ̀ tí ò fò òòṣà. Ṣé ẹ mọ̀ pé òun náà yóò jẹ́ nǹkan kankan tàbí kọ́ sálẹ̀ mi. Mo wá bá àwọn kan lábẹ́ igi, wọ́n dúró, wọ́n tóòsì ọmọbìnrin kan. Èmi kàn dé bẹ́ẹ̀ mo ní. Àjọkẹ́, ayé ẹ ti bàjẹ́ sàn tó fẹ́ fẹ́ rè. Àwọn eléyìí yahoo ló pè wọ́n. Àwọn eléyìí ṣe yahoo gidi. Bó ṣe ń wò mí, ìtì ìlẹ́nu ni o. Àgbà yahoo ni mí.
Lórúkọ bá dé.
Sí tí Àlùkùránì ń gbọ́, sí tí Àlùkùránì ń gbọ́, wọ́n lọ gé sí yẹn. Iṣẹ́ ẹ̀ tí jáde, wọ́n kàn rọra gé sí yẹn, wọ́n kàn dúró ta. Ó ṣe di pé wọ́n ń pè ní àgbà yahoo, àgbà yahoo, àgbà yahoo. Mo mọ̀ dàgbà yahoo, dòní olóyìn àgbà yahoo.
Àgbà yahoo ni.
Ṣé mo lè jẹun? Ebi ń pa mí bàjẹ́ bàjẹ́.
Ẹ̀yin tèmi Áfíríkà, ẹ join ara Africa Ladies náà lè ṣe wá Àgbà Yahoo with me in the building. Mo hope pé àwọn stories yẹn ń wọ ọkàn wa lọ. It is entertaining o. Gbogbo wa náà là ń kọ́ ẹ̀kọ́ ń bẹ̀ lórúkọ Jésù àníṣe lásán. Àgbà Yahoo. Wọ́n ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín pé ojú yín ti rí púpọ̀, ẹ ti ṣàlàyé díẹ̀díẹ̀ nínú àwọn nǹkan tójú yín ti rí. Èwo ni ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí yín tó jẹ́ wípé till now tẹ bá sọ jáde, àwọn èèyàn ò lè gbàgbọ́ pé irú nǹkan báyìí báyìí ó ti ṣẹlẹ̀ sí Àgbà Yahoo rí?
Tẹ́rí, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ tó lè pọ̀ mọ́ ẹ̀dá dámọ̀lẹ́kún torí ọ̀rọ̀ ìgbésí ayé wa. Ìbọn tá a bá ti ń kẹ ẹrú nínú ẹrú tó máa bàjẹ́ sí ni. Torí àwọn kan ń bọ̀ nínú iṣẹ́ yìí táwọn ètí ìdè tí wọ́n bá ń gbọ́ tá a bá ń sọ, ẹ̀rù lè bá wọn, wọ́n sún ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bọ̀ tó o bá ti bí odò wò, ó lè mọ bódò ṣe kó sí. Nǹkan kankan bẹ́ẹ̀ ń yìí, ojú àpá àbọ̀n ni.
Àpá àbọ̀n.
Níbi ń gbọ́dọ̀ bọ́ọ̀lẹ̀.
Bóò làpá àbọ̀n ti dé?
Ẹnu orí. A wà nínú iṣẹ́ kan. Iṣẹ́ yẹn 5,500 naira ni mo gbà.
Ẹni pé?
Níbi tí ìbọn ti bá mi yẹn.
₦500.
Ni mo gbà. Ẹni tó yìnbọn yẹn ń jọ́ náà lọ́hùn ló fẹ́ mi ní 3,000.
Pé kẹ́ má bínú.
Pé àtòrí ìbọn yẹn bá yín, mo ní ó bá mi. Àwọn tí ń gbowó táìmù yẹn, àwọn làwa ń jẹ tí wọ́n bá ti dóko, tí wọ́n bá ti ṣetán àti mọ̀ lọ, á lọ dúró de mọ́tò wọn ní junction oko. Oko ní o, ní Jàgò. Wọ́n pa bàyẹn ní Jàgò. Á lọ dúró de wọn. Aláyé ẹ ti ń lọ. Àtòrí mo tiẹ̀ ti ń wá yín. Lọ́yà ẹgbàá 200, ẹgbàá 500. Olówó rí pé ìbọn yẹn bá mi, ìbọn yẹn bá mi ló bá mi. Wọ́n fún mi 3,000 ní mú lọ sí hospital.
Kí
Kí n lọ gba abẹ́rẹ́. Kì í ṣe ìbọn tí wọ́n yìn mọ́ yẹn tí fi kú o. Àwọn Ẹ̀tù ìbọn tí wọ́n pa kó àjẹ́ sínú.
Ẹ̀tù.
Bọ̀dọ̀ náà ní nǹkan kankan. Ó bá yàn, ó bá mi lọ́nà mẹ́ta báyìí. Ẹ̀jẹ̀ yẹn ti wá sí mísímísí.
Kò dẹ̀ sẹ́ni tó dìde sí i pé kó bá yín gbé, kó gbé lọ.
Èmi ò gọ́ fún anybody lára. But ẹ tó yìnbọn ti kẹ́yìn mi pé ìbọn ìbá tó dé bẹ́ẹ̀ wú o. Èmi náà ti mọ̀ pé ìbọn yẹn bá mi. Ó wá fún mi 3,000. 3,000 wá rè. Ó dàbí 300,000.
Nígbà yẹn lọ.
Lọ́dún tá à ń sọ yìí. Ìn wá lọ, ìn lọ hospital.
Kí ló dé, ibo lẹ wá lọ?
Mo wá lọ sí ọ̀dọ̀ àwọn ìyá wa tí wọ́n ń ṣe epo ní Ẹ̀bù. Nínú àbà yẹn, mo wá lọ fi hàn wọ́n. Ẹni à, máa tẹ́po sí i. Mo wá ń tó epo. Mo wá ná 3,000 mọ́ náà láàrin ọ̀sẹ̀ 2. Mo rà fi ń jẹun. Ẹ̀bá 20 20 naira wà ń gbà náà. Ẹ̀nà 20 20 naira wà ń gbà náà. Wọ́n rà á là wẹ́rẹ́wẹ́.
Mo dẹ̀ yẹ ọmọ kan tó náà máa fa sìgá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, màá tún ra White London.
Tibítibí.
Ìgbà náà láyé White London, Brown London, mo lè ra bíi bẹ́ẹ̀ rí àwọn fa sìgá tó ti yé yín.
Ẹ wá ń fi epo sí
tó fi wá san. Ọlọ́run ní bá yọ ẹni tí mo sọ yìí jẹ́, Ọlọ́run sì ní bá yọ tèmi náà jẹ́.
Àmín.
Tí ẹ̀ tún wá rí i, a tún wá lo ogun kan. Mo bí second born mi ńgbà náà lọ́hùn. Ẹbí mo ẹni lẹ́ẹ̀mejì, Ọlọ́run jẹ́ òbí tiẹ̀ káyọ̀ bá ń bá o.
Àmín.
Mo wá bí second born mi yẹn, àwa wà lóko yẹn, ọ̀tún ni wọ́n fi mí ṣe nínú sẹ́yìn kọ́tsọ̀ ni. Ní wọ́n bá pè, "Hello Láìdé, ìyàwó ẹ̀ ti bímọ o." Ah, inú mi dùn, inú mi dùn yá big man kìíní kan 250 níbẹ̀ lọ́wọ́ mi jọ náà.
₦250.
Náírà. Ayé ìgbà yẹn ní ẹ̀ ń ta ògógóró tá a máa ṣẹ́ sínú kọ́ọ̀pù. Ẹ̀ tí ń tà yóò tì í ká yìí, yóò tì í bọ̀. Wọ́n rọ̀ kún, wọ́n gbé fún wa, àṣẹ wọn á tún gbé kọ́ọ̀pù lẹ̀, wọ́n tún ta fẹ́ lòmíì. Kò sí choice, kọ́ọ̀pù tẹ́lòmíì fi mú, ìwọ náà fi mú tiẹ̀. Ní bá ní mo bímọ. Mo bá dúpẹ́, mo ní àwọn mo dúpẹ́ o, ìyàwó mi bímọ. Inú gbogbo àwọn èèyàn dùn tá a jọ jókòó, gbogbo àwọn ẹgbẹ́ wa tá a jọ ṣe tíátà. Ọlọ́run jáyé tiwọn náà dáa. Ìtayé rẹ ti dá, ọlọ́mọdé ọba jẹ mọ́, etí ò tí ì dá ọ náà fókọ̀sì ni yóò délé ìlérí rẹ̀. Bàbá ọmọ 250 níbẹ̀ lọ́wọ́ rẹ̀. Ọba mú 200 jáde nínú rẹ̀, mo bá fi rògógóró lẹ̀fẹ̀ ní bọ́dì. Oko táwa ti lò 7 days. Mo bá lọ bá àwọn ọmọ ní, wọ́n ní mo bímọ o. Inú gbogbo wọn wá dùn, àtòrí bímọ o, àtòrí bẹ́ẹ̀ wù bímọ o. Ètí ìmọ̀ jágbá yahoo gbogbo táìmù tẹ́ẹ̀mù mọ̀ ń sọ yẹn, wùsì àgbà yahoo. Ètí ìmọ̀ jájà ní ọlọ́kọ̀. Fíìmù tí mo kọ́kọ́ ṣe láyé, Àbíkẹ́ Ìbẹ̀rù ni. Pé yẹn kọ́kọ́ ya fíìmù Àbíkẹ́ Ìbẹ̀rù láyé kẹsẹ̀tì. Ṣùgbọ́n gbà tó yá ni mo ya Àjàní ọlọ́kọ̀ kí tó ya Ọkọ Wèrè. Lẹ́yìn Ọkọ Wèrè, nígbà tá a tún ń ṣe àrà káàkiri, tá a tún ṣe àrà káàkiri ni mo wá ya ní wọ́n gbé Àgbà Yahoo dé. Kò yé yín?
Ó yé mi.
Ni mo fi wá ya Àgbà Yahoo tí wọ́n fi ń rí iná rí mi pé ah, ó ṣe gbéṣẹ́ lé lórí, òun náà tajà, bọ̀bọ́ yìí náà tajà, bọ̀bọ́ yìí náà ó dùn wò ń ta.
Ojú ti rí.
Mo wá bímọ yẹn, mo wá ní mo fẹ́ lọ líńjọ́ kejì. Mọ́ mi lọ rẹ̀ ẹran súná. Ìgbà tí wọ́n á ní mo fẹ́ máa lọ lé, mo kàn lọ bá wọn ní. Ẹbí ẹ mọ̀ pé wọ́n ní mo bímọ, ẹ tiẹ̀ jẹ́ ń lọ yọjú sí àwọn aráalé àti ọmọ tá a bí tí tiẹ̀ fojú kọ ọmọ tuntun. 7 days ní ẹ bá mú 1,000 bọ̀.
Lẹ́yìn 7 days ní iṣẹ́.
Wọ́n wá fún mi 1,000. Mo wá sunkún. Àwọn tí wọ́n mú wá sá lọ torí wọn mọ tí wọ́n lè bá. Ṣé bọ̀bọ̀ tí ń sunkún báyìí, ṣé kò lè pa àwọn sá? Dàrẹ́tọ̀ yẹn lọ wá bá mi, wọ́n wá lọ pé dàrẹ́tọ̀ yẹn wá, Bíọ́dún Adékànbí. Ọlọ́run gbogbo ibi tó bá wà lọ́n bá fààyè kí ọ só ti yé yín. Bíọ́dún yẹn ló wá bá mi, Bíọ́dún Adékànbí, wọ́n dọ̀ pé wá wá ní àtòrí kí ló ṣẹlẹ̀ sá. Àti jẹ́jẹ́ ni mo ti dóko, wọ́n tún ní mo bímọ, 1,000 wọn fún mi. Wọ́n ní àtòrí bẹ́ẹ̀ ní tó kù lóko ènìyàn fún yín yẹn o, ẹ lè rí nǹkan mi gbà mọ́, ṣùgbọ́n ẹkún tẹ̀ ń sun lónìí ó lè jí ayọ̀ yín ní lọ́la o. Ẹ sọ mí kí n tíátà o. Mo nájú eléyìí, mo nájú eléyìí, ₦600 lówó ọkọ̀ tí máa wọ̀ délé. Mo wá délé, mo bá màmá mi lórí bẹ́ẹ̀dì pẹ̀lú ọmọ tuntun.
Pẹ̀lú 400.
Ní ilé wọlé sẹ́ẹ̀, mo wá gbẹ̀kùlé. Àwọn kan wá kí mi ta, mọ́ mi ti gbọ́, mọ́ mi wá pàdé mi lẹ́kùlé. Alájọ́ Ọlọ́run fọ̀ràn kẹ́. Bàbá ní ilé wa jà ní. Káàbọ̀, ẹ kú iṣẹ́. Mọ́ mi ló jẹ́ rí tíátà sí. Mọ́ mi lọ bà mí jẹ́ tí mo fi rí tíátà sí. Kọ́ lọ́ọ́ fọ̀ràn kẹ́.
Ìbàjẹ́ lẹ́yìn ká làwọn èèyàn máa kà sí.
Ní ẹ̀ka sí.
Torí tí n bá ti ń sunkún, mọ́ mi ò fún mi lówó.
Wọn ò fìgbà kan sọ wípé kẹ́ ẹ dẹ̀yìn lẹ́yìn ẹ̀.
Nígbà tí mo ti dúró tán, ẹ wọ ẹgbẹ́ sí orí burúkú ẹ máa ṣe tíátà o. Mọ́ mi ò wà fún mi tí a bá ṣe nǹkan lé bàbá mi gan, tí n bá lówó lọ, mọ́ mi ò fún mi lówó. A ní tí a bá ti ń dáwó, ìwọ náà dá. Tí a bá ṣe nǹkan ní ọdún lágboolé tiẹ̀ gan, mọ́ mi ò ní ọ̀yà ìwọ náà lọ donate. Mọ́ mi ló jẹ́ rí kí rí tíátà ṣe. Tí ìyá ọmọ ọba tẹ̀lé ọmọ, ayé ọmọ kò lè dáa. Mọ́ mi dúró tì mí tán. Mọ́ mi lọ́ọ̀rẹ́ ẹran súná ọjọ́ tí mò ń sọ yìí. Wọ́n wá pàdé mi lẹ́kùnlé, wọn ní káàbọ̀. Bó o ní ọ̀lọ́ yọ ojú sọmọ ńlé. Wọ́n wá wọlé, wọ́n wá bọ́ ọmọ lórí bẹ́ẹ̀ni wọn ní. Ilé òjòjò ló ṣé ti kírun sí létí kí n tèmi. Bàbá tí ò lówó lọ́wọ́ ní ṣé ti pèrún sọmọ létí. Wọ́n ní mọ́ mi lè pè sí i. Mo wá ké sí i létí ọ̀tún. Mo sálàbọ̀ létí òsì. Mọ́ mi ní kí ló ní ọ̀tún lá ní súná.
Kí lẹ wá mú bọ̀?
Kí ni ẹ mú bọ̀ wọ́n ní? Mo dẹ̀ ní sobo face. Mo ní sobo face. Tí n bá ti ń bínú ẹ, tó bá ti wojú mi, ó ti mọ̀ pé wèrè ti gẹrun ojú. Mo kàn wo mọ́ mi báyìí, mo ní. Tóní, mo ní, ẹ̀dọ̀ ẹ pariwo mi ìta. Bóyá mo dọ́mọ bí ni. Ẹ dákun, ṣé mọ́ mi náà máa bí mọ́ ni? Mọ́ mi ní. Tètè tètè mo fẹ́ kó o ṣe náà ló ti ṣe, mo ti ra àbúkọ kan o. Mo ti ra àbúkọ kan o. Ṣùgbọ́n bá láàfó ṣe dé ló kú ọwọ́ rẹ̀. Mo kàn lọ bá ìmáàmù yẹn ni. Mo wá lọ bá ìmáàmù ní Lálùpọ̀n, Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Bàbá wa Alhaji Gani. Wọ́n lọ bá wọn, mo ní mo mọ̀ bímọ sa. Òbí mọ̀, mo ní mo bímọ. Ẹ̀yin mo fẹ́ kẹ́ wá sọ lóko. Ìlò lọ. Ẹ̀yin mo fẹ́ kẹ́ wá sọ lóko. Inú bàbá yẹn dùn. Wọ́n gbọ́ àlùkìńbà wá ni. Gbogbo àfà tẹ̀lé wọn. Wọ́n wá fẹ́ sọ ọmọ mi lóko. Mọ́ mi ló fún mi 2,000 tí mo ná wájú aláàfáà. Tí mo dé ṣe tíátà. Ṣùgbọ́n ẹ tí ó gùn, ẹ má jẹ́ àròjọ jìnnà. Tí wọ́n bá jìyà nǹkan kan kò lè jọrọ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo jìyà tíátà ni mo fi ń jọrọ rẹ̀.
Ṣé gan, mo dúpẹ́ sà. Wọ́n ní kí Ah, ẹ ta yín o.
Ṣé mo lè ta yín?
Ẹ fi là tó mù. Ìta yín wa ló dẹ̀ wà bẹ́ẹ̀ dẹ̀jọ́ ẹ bá mú ta yín wa bẹ́ẹ̀ kọ́ lè ta yín. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa lóòótọ́ ẹ ti ṣàlàyé àwọn ìrírí tẹ́ ti rí lẹ́nu iṣẹ́ yìí. Wọ́n ní supernatural wise, ǹjẹ́ àti ẹ̀rí nǹkan ìyàlẹ́nu tó ti ṣẹlẹ̀ sí yín lẹ́nu iṣẹ́ yìí tẹ́ kò lè ṣàlàyé?
Bíbò.
Nǹkan ìbàlẹ́rù, ìbanilẹ́rù.
Ṣé rí, kò sí tí ò lè bàyàn lẹ́rù lẹ́nu iṣẹ́ téèyàn bá ń rìn. Ibi tí mo ti wá fàyàwọ́ rí torí tíátà ni. Nígbà tíátà ò fowó, ẹ mọ iye iṣẹ́ mo ti lọ ṣe nítorí tíátà, torí mo ti ríra mi fún ìgbà tó jẹ́ pé tíátà yìí ni ó sọ mí dé èèyàn. Gbogbo iṣẹ́ tí ẹ bá ní kí n ṣe, ọkàn mi èsì ń bẹ̀. Ìgbà tí mo fi ń wakọ̀ ń wòrò òdù, ní wòrò òdù ńbàdàn, ẹ lọ béèrè gáràjì. Tẹ́ bá ní sòfé ayé ni mí, mò ń tukọ̀ gan. Mi ì fẹ́ kéèyàn wà mí nígbà tí mo tún ra ká. Torí mo wakọ̀. Mo wakọ̀ Mọ́kọ́lá roundabout, mo wakọ̀ Sásọ̀ Ọjọ́, mo wakọ̀ Mọ́nàtán Ìwó Road wọ̀ fún Leland. Mo wà Adẹ́sìnlọ́yẹ́ Dùgbẹ̀, mo wakọ̀. Gbogbo ẹ tí bá ń gbọ́ mi lé yóò ti mọ̀ pé wèrè ó tó ti dórí program. Mo wakọ̀ gan sí eyín. Ṣùgbọ́n ìgbà tí mo ti wà ń wakọ̀, ìwà rí tó tún lè bà mí
Bà yín lẹ́rù lẹ́nu iṣẹ́ yìí.
Tí wọ́n wá rò pé màá máa lọ, mo lọ mọ́ sí búùtù lẹ́yìn ọkọ̀ ńgbà míì. Ó sọdí, ó sọdí, ó sọdí, ó sọdí. Tọkọ̀ bá lòdù tán, wọ́n fún wa ₦100. A máa gba àti búùtù ọkọ̀ lọ. Tí n bá ti tújọ, tó bá ti pé bíi ₦600, mo tún gboko tíátà lọ nìyẹn.
Ó dáa.
Ẹni màá lọ nọ́mbẹ̀.
Ó dáa.
Ó dáa, ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n ní kí n tún béèrè lọ́wọ́ yín pé ǹjẹ́ a ti rí àwọn èèwọ̀ kan tí ẹ ní yálà lẹ́nu iṣẹ́ yìí? Lóòótọ́ ojú ti rí tó, àmọ́ tẹ wá hàn pé, ah, èèwọ̀ mi ní kíní ìtọ́ ní kí n wá ṣe lẹ́nu iṣẹ́ yìí o, àmọ́ torí kí iṣẹ́ bá lè lọ kadẹ̀ tún rí tá ń ṣómú délé, màá ṣe jàre. Ǹjẹ́ nǹkan báyìí tí ẹ ti ṣe?
Gbogbo ìtẹ̀sọ̀ yẹn, àwọn òró kan owó pé wọ́n ò fún wa nù tíátà. Mo jẹ́ ẹnìkan tí mo fún lówó nù tíátà. Gbogbo èèwọ̀ yẹn, èmi èdè ẹ̀ rí ro, torí pé ẹ rí i pé tó olórin bá ń lọ kọrin bì kan, wọ́n ní ó kó àfọ ìjìn lọ, ó kó fún èjìn lọ. Mi kó àfọ èjìn lọ òde rí. Fún èjìn ni mo mọ̀ kó lọ. Màá gbowó o, ìní gbowó o, ìtẹ́ ní ṣe ni màá ṣe. Mi slack rí lẹ́nu iṣẹ́ mi. Èmi èrò kan kúkú ẹ̀ fún mi lówó. Ayé lọ́dọ̀ ayé ọ̀làjú tá à ń gbowó nù tíátà. Iṣẹ́ tíátà ìṣe iṣẹ́ tí wọ́n fún wa lówó ń bẹ̀. Nígbà ọ̀yá ló di pé à èló lọ́ọ́ gbà, èló ni a fún yín. Àwa máa dé oko ó lẹ̀dí oníṣẹ́. Tí a bá ti gbọ́ pé lóko báyìí o, Àdìsá mọ̀ fẹ́ ṣiṣẹ́ níjó ni lọ́túnla mọ̀ ni ọ̀túnla á dé bẹ́ẹ̀ o. Á ti dé bẹ́ẹ̀, ó ṣe máa bá wa lóko ni. Tí iṣẹ́ bá tó parí tán, wọ́n fà wá sóko ni. Mi slack rí pasẹ́ mi, mi ronú méjì rí pa tíátà. Tó bá bọ́ owó wa, alihamudulilayi. Tí ó bá bọ́ owó wa, á gbà fọlọ́run ni.
Ó dáa, ẹ jẹ́ tẹ wá, ẹ má bínú question tí mo fẹ́ béèrè yìí o. Ṣé tí ẹ lè rántí iye tó tóbi jù tẹ́ ti gbà so far, so far lẹ́nu iṣẹ́ yìí?
Ẹ rí i pé mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní ó tí mo kọ́kọ́ gbà tó dùn mí nú.
20.
Mo ní mò ń jìyà lóko ibì kan lọ́wọ́. Wọ́n wá pè mí fún 25,000. Ìgbàrú ẹ̀rí láyé. Iṣẹ́ kan tí mo tún lè sọ, ọmọ mi kan ló rí mi nínú gáràjì. Ó wá wò mí, ó ní ọkàn kọjá lọ nínú gáràjì, ó wá rí mi ní abẹ́ ilé. Ló bá ní, "Àtòrí bẹ́ẹ̀ wù." Mo ní, "Lágbájá, báwo ni wàá tiẹ̀ ṣe rí ọmọ ìyá mi wàá ṣe rí?" Ó ní, "Ah, àtòrí, kí ló dé, ẹ ti fẹ́ sún ẹ̀yìn fún tíátà?" Mo ní, "Àmì ìsún ẹ̀yìn." Mo ní mi sún ẹ̀yìn. Nígbà àwọn ọ̀bà pé àsokò sáàmù tó ń lọ ṣàyọjú náà ni. Ẹ jẹ́ ń dó tí sí ọkọ̀ tí mò ń ṣe ọjà ló ní, à òde ẹ̀fẹ́ ya iṣẹ́ kan o, òun ló coordinate rẹ̀. Continuity lọmọ yẹn ń ṣe ń gbà náà. Continuity, tẹ́ ẹ̀ mọ̀ tó ń jẹ́ continuity, kéèyàn má bàa sọ memory nù. Ó ní ọdẹ fẹ́ coordinate iṣẹ́, but òun ti rí character yín, ẹ̀yin lẹ lè gbé iṣẹ́ yẹn, ṣe é lè ráàyè? Mo ní, à kí ni mo ń ṣe, máa ṣe é, mo máa ṣe é. Ní ó dà á pè yín ìjọba yìí. Wọ́n dẹ̀ pè mí, adẹ̀dókò yẹn, èmi ní ẹgbẹ́sẹ̀ yẹn lé lórí, èmi àti Ìjẹ̀bú, Ìjẹ̀bú kan náà. Ìjẹ̀bú gbé mi lọ́wọ́, ó wò mí báyìí bú pé díngì kan lélẹ́yìí ni, kò yẹ yín, díngì ni mí téèyàn fi wojú. Àwádòkò yẹn ni wọ́n ṣe part one iṣẹ́ yẹn, wọ́n fún mi ní ₦2,500 ni wọ́n fún mi níbi iṣẹ́ yẹn. Àwa ṣe, èmi ni mo ná gbogbo wọn panu iṣẹ́ yẹn. Ó wá di part two, ìjà ti dé láàrin ẹni tó pè mí àti ẹni tó níṣẹ́. Ẹni tó níṣẹ́ wá padà pè mí ní afẹ́yà part two iṣẹ́ yẹn o, àtòrí mẹ́wù kan ní ká ṣe. Mo wá pẹ́ ẹni tó pè mí fún wọn. Ẹ wá ní ẹ wo àtòrí, tí wọ́n bá pè yín, ẹ gbowó yín lọ́wọ́ wọn, tí ẹ bá fẹ́ gbẹ̀ sọ fún wọn. Òun àti bàbá yẹn ọjọ́ sí. Mo wá ní, ọ̀gbẹ́ni, kí lẹ fẹ́ fún mi? Ó lóun fún mi ní 5,000.
5,000.
Ní part two. Ìgbà mo wá parí iṣẹ́ part two yẹn, ibí ni ẹ̀fọ́n mi ti sẹ́ torí àrù ni mo rù, ìyẹn pè ní Sẹ́ríkí Alábàárù. Iṣẹ́ yẹn ní Sẹ́ríkí Alábàárù. Mo ya wèrè gan nú ọjà.
Ẹni kọ̀ọ̀kan ṣe yín níbí?
Mo ṣẹlẹ̀ fún wa ni.
Mo ń ru ẹrù káàkiri ni, ṣùgbọ́n kíṣẹ́ yẹn kó tí a lè bá a dùn, mo kàn bá kínní yẹn nù ṣàkàṣàkà lẹ́gbẹ̀ẹ́ ilé olóúnjẹ, àṣẹ eru ní ẹ́ dì sí.
Níbẹ̀.
Èmi ṣe bí bẹ́ẹ̀ ni màá ṣe gbé ni. Àti ní tó ti wúwo ni tí màá gbé báyìí, mo padà wálẹ̀.
Yéèpà.
Wọ́n bá fún mi ní 5,000 yẹn, ìwà ní fóònù lọ́wọ́, mi ní fóònù lọ́wọ́ ní táìmù yẹn. Mo wá fẹ́ ra fóònù, wọ́n ta fóònù ní 2005. Bàbá bá ní àtòrí ẹ̀ ní fóònù, kí n tó fún yín lówó yìí 5,000, máa lọ bá yín ra fóònù. Lọ́ bá mú mi lọ Ìwó Road, bá lọ ra fóònù yẹn fún mi. Ìjọ kẹta ni fóònù yẹn padà sọnù. Mi fi sọ̀rọ̀ eré. Ọ̀rọ̀ tí mo ti bá fi kúrọ̀ ìrìnjèrè tíátà o, tí n bá fi kúrọ̀, gbogbo nǹkan tí mò ń wá nú tíátà lọ́lọ́run ó ṣe fún mi. Mi ní sẹ́mi ìmọ̀ tí mò ń ṣe lọ́wọ́ yìí. Tíátà ni mo fi ń jẹun.
Dísìn.
Tí wọ́n bá ti pè mí sí tíátà, mi ì lè gbọ́ bùkátà.
Ǹjẹ́ iṣẹ́ tẹ̀ ṣì ń wá déédéé bó ṣe ń wá?
Ṣe ẹ rí pọ̀pọ̀pọ̀ ìní pàpàpà. A lè sọ pé kọ̀ wá, yóò mọ̀ wá ni tọ́ra lọ́nà mi. Èmi ń bẹ lọ́hùn pé pọ̀pọ̀pọ̀ ni ọmọ jẹ́.
Àmín.
Kò ní jẹ́ pàpàpà.
Pa ọ̀dà.
Òjò burúkú ni. Ó náà ni mo fi ń jẹun, mi ní sẹ́mi.
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí ẹ ẹ mi kọ́kọ́ ní inú mi dùn sí tẹ́ bá mi clarify. Tẹ́lẹ̀ la máa ń rò bóyá ẹ̀yin àti Ìjẹ̀bú, ẹ ṣáájú Ìjẹ̀bú wọ industry, àbí ẹ̀yin lẹ ṣáájú bọ̀dá Ìjẹ̀bú, àbá Ìjẹ̀bú ṣáájú yín wọ industry? Torí iṣẹ́ tẹ́jọ ṣe ń gbà yẹn lọ́hùn ló mú mi ń béèrè.
Ó ti ń lo mọ́tò ńgbà náà.
Oh.
Inú èsì ló páàkì síjọ́ náà lọ́hùn. Èmi rinṣẹ̀ wá ni.
Ẹ dẹ̀ ti pẹ́ lẹ́nu ẹ̀ o.
Ẹ máa gbọ́, èmi rinṣẹ̀ wá ni. Ọlọ́run ló máa ń ṣe é.
Dédé. It's okay. Ó dáa.
Èmi náà máa délẹ̀ lérí mi.
Àmín, àmín.
Mi lè kéré Ìjẹ̀bú, ayọ̀ wà ni. Bọ̀ tó bá dúró báyìí, támi àti ẹ̀ bá jọ dúró, wò Ìjẹ̀bú ò lè fi gbogbo ẹnu pè mí ní okọ̀. Yóò ní, "Ah, bọ̀dá, ẹ̀gbọ́n," èmi lè pòun lóòkọ̀. Ọlọ́run ní fi àlùbáríkà sí ìgbésí ayé yẹn, kó fi sí tèmi náà.
Ó dáa. Okay sir, lastly but not the least, lórí ètò wa ní segment kan tá a máa ń pè ní versus, máa fún yín ní orúkọ òṣèré obìnrin méjì àti orúkọ òṣèré ọkùnrin méjì. Then ẹ máa sọ nǹkan tẹ́ ẹ mọ̀ nípa wọn, relationship, bó ṣe dá sí yín àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣé ká tẹnu bọ̀rọ̀? Ṣé ká continue?
Ẹ kò sí wàhálà, kò sí béèyàn ó ṣe wà ní ayé tí ò ní ní colleague.
Bẹ́ẹ̀ ni sir. Okay sir, ní abala ti àwọn ọkùnrin, ẹ jẹ́ ká mẹ́nu bà Bọ̀dá Òkèlè àti Ògbóòs Bàbá. Kí lẹ lè sọ nípa àwọn ọkùnrin pàtàkì pátákó, àwọn tó máa dẹ́rù pa wá nínú movies wa yìí, kí lẹ lè sọ nípa wọn?
Ògbóǹtíà.
Òkèlè lálákọ̀ọ́kọ́ sà.
Òkèlè. Mo like Òkèlè gan-an. Torí àjọ lẹ̀ pọ̀. Sẹ́ẹ̀rí ọjọ́ kan lèèyàn jọ kọ́kọ́ mọ́ mọ́ra. Kì í ṣe pé ẹjọ́ bí gbogbo wa nínú ẹbí, iṣẹ́ ẹ̀ lọ́jọ́ da gbogbo wa pọ̀. Ṣùgbọ́n tí dókítọ̀ tó bá lọ sí course, kì í ṣe pé wọ́n jọ ríra wọn rí, wọ́n á wá pàdé course pé àbọ̀yẹ ẹlẹ́yẹlé ni course tí máa da gbogbo wa pọ̀ o. Kálukú á máa ríra wọn. Hello, ah, ẹ kú ọjọ́ mẹ́ta o. Hello, ẹ kú ọjọ́ mẹ́ta o. Ẹni àjọṣepọ̀ òwe àti ẹ̀ bá jọ relate. Kì í ṣe pé ẹjọ́ bí inú ẹbí o, but àjọṣe wa ọba ara mu, ẹ wà your close. Bóyá o fẹ́ lọ tọ́lẹ̀tì ni, bóyá o fẹ́ jẹ kan láàárọ̀ ni, bóyá o fẹ́ ṣe kankan kan, ẹ tiẹ̀ kọ́kọ́ ríra yín. Irú ẹ̀ lèmi àtàwọn Òkèlè yẹn. Usman àtòrí wàá ṣeré, wàá ṣeré, àjọ lẹ̀pọ̀ gan. Ògbólúkẹ́ tó gbòlúkẹ́ bá jí nínú yàrá lóòtẹ́ẹ̀lì, á kọ́kọ́ pè mí pé Àtòrí ń bolo wà tó ti jí? Mọ́ni ìta ló ti jí. Mo ti jí o. Níbo lẹ wà? Èmi ti wà ń sálẹ̀, àmọ́ ti wà ń ta. Kò ní lò ṣẹ́jú kan, Ògbólúkẹ́ máa jáde wá ni pé ah, mo ní bàbá wèrè gbogbo tá a jọ ṣe àtọ̀jọ́ mọ̀ ṣeré. Meanwhile, kò síjà láàrin wa. Àjọ yusuf mọ́ra wa àtòkèlè àtàwọn ọmọ kan tí wọ́n ń pè ní èmi ní Láńbébé, èmi ní kẹrin mọ́jẹ́lé. Gbogbo àwọn ọmọ yẹn àbúrò wa ni wọ́n, but mí pé báwa ṣe lóyà sẹ́nìbọ̀dì, anybody ò gbọ́dọ̀ ṣàtúnwọ̀n àgbọ̀ tí àwọn Ògbólúkẹ́ àtòkèlè is a colleague, àjọ wà ní. Tẹ́ ẹ bá bí léèrè ọ̀rọ̀ mi No, kì í ṣe pé bóyá ẹnìkan fẹ́ pé àbí mo ṣe tó rí ìwájú ẹnìkan tó ti yé yìí.
Kò sí pé nìkan ju ẹnìkan.
Ọlọ́run lọ́jọ́ kọ wá kọ papọ̀ kọ́lédowó ọ̀pápọ̀ má torí bẹ́ẹ̀ wù. Kárátà ni wọ́n máa fi wòra wọn ni. Ògbólúkẹ́ ọ̀pápọ̀ má torí bẹ́ẹ̀ wù. Àtorí bẹ́ẹ̀ wù ọ̀pápọ̀ mọ́kèlè kò yé yín. Kárátà wọ ọjọ́ papọ̀, ṣùgbọ́n pa pé ká sọ̀rọ̀ kẹ́nìbọ̀dì ọ̀rẹ́ rìn ọ̀nà ẹ̀rín ni gbogbo wa jọ lọ. Kárátà yàtọ̀ síra wọn, ṣùgbọ́n pa tíátà, tí wọ́n bá fún ọ ní pé ọyá wá sí babaláwo ń bí, wọ́n sọ pé ò lè ṣe. Tí wọ́n bá ní ọ wá sí bàbá, wọ́n sọ pé ò lè ṣe. Tí wọ́n bá ní kó wá sábúrò, wọ́n sọ pé ò lè ṣe. Ìtí wọ́n pè ní tíátà ni pé gbogbo kárátà Àrò ní tíátà ló wà.
lèèyàn lè.
Meanwhile, àjọ wà ní àtàwọn méjèèjì yẹn àti èmi Ọláìdé Àjàní àtòrí bẹ́ẹ̀ wò ẹ pé mo láàjọ wà ní.
Ó dáa, ok. Ní ti abala àwọn obìnrin, Rukayat Ìyá Ìbàdàn àti Kẹ́mi Kórèdé, kí lẹ lè sọ nípa àwọn obìnrin?
Ìyá Sẹ́ẹ̀rí Rukayat àti Ìyá Ìbàdàn tí mò ń sọ yẹn?
Bẹ́ẹ̀ni sà.
Èèbò bú. Ìgbà tí à ń bọ̀ láti ilẹ̀ tá à ń tẹ̀lé àwọn ọ̀gá, wọ́n pe ọ̀gá kan ní ọ̀gá Jáwàrà Malim. Ọlọ́run, gbogbo ibi tí wọ́n bá wà, Ọlọ́run jáyé ọgbọ́n yẹn wọ́n sí. Àwọn yẹn kó wa káàkiri gan, wọn là mọ̀ stage lẹ́yìn wọn. A pè bàbá kan ní Kàmọ́là, ó ti di DOP nísìnyí, ó ń ya kámẹ́rà. Bàbá comedian ayé ni. Ẹni tá à ń sọ yìí, Monkey, bàbá comedian ayé ni. Òun ló fẹ́ Rúkàyà àti Ìyá Ìbàdàn yẹn. Òun ló bímọ fún. Tí wọ́n bá sọ̀rọ̀ comedian, Kàmọ́là jẹ́ kan. Ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ní ó fi acting jẹun nínú tíátà. Ètò àpè tíátà ó pọ̀ gan. Ibẹ̀ láti mọ̀ rí ẹlòmíì lè ṣe generator man tó jẹ́ pé tíátà ló bá wọ bẹ̀, ṣùgbọ́n nígbà tó rí pé wọn ò rí náà rí inú kárátà òun, ó lè máa ṣe generator man, ó lè máa ṣe set man, ó lè máa ṣe props. Kò yé yín?
Ó yé mi.
Bọ̀tí àwọn kan dúró tán wípé ṣé ní acting ìní yàbò mi, acting ni mo fẹ́ fi jẹun.
Ó dáa. Ok, kí ni nǹkan tí ẹ fẹ́ràn nípa àǹtí Rukayat?
Ah, Ruka ìyá mi ni. Ó like mi gan. Tá a bá ti gbé iṣẹ́ lọ oko ní táìmù yẹn, tá a bá ń gbé stage káàkiri, á lọ gba ilé sí oko. A lè lo oṣù kan lóko. A mọ̀ ti bí bóyá Èdèjì Grammar School láti fẹ́ ṣeré lélẹ̀, Abọ̀jẹ̀ Primary School láti fẹ́ ṣeré lélẹ̀, Jagun láti fẹ́ ṣeré lélẹ̀. Àjọ yóò sì débi pé yàrá kan gbogbo wa jọ máa ń sùn. Oúnjẹ tá a jẹ, àwọn obìnrin ní ó lọ tu etí gbúre, àwọn ọkùnrin lè lọ ti etí gbúre, a kò wálé fún àwọn ni wọn ò ṣe bẹ̀. Àwa lá lọ ṣẹ́gi táwọn ò fi dáná. Tí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀ tán, àwọn ọgbà ní irú òkèlè wòlé wòlé bó ẹ̀bà tẹ́ fẹ́ mi ò tí ì tóbi o, èrò pẹ̀ gbádùn rọ̀. Èmi kí mo lọ sẹ́gi ńlá wà ní, èmi kí mo lọ sí kíní wà ní. Níwà àjọjọ́ mọ̀ ẹ̀yà nínú tíátà, àjọ wọnú ara wa ni, àdẹjọ sẹ́ra wa látàárọ̀ dalẹ́. Tẹ́ bá rí mi ní ìsìn tí máa ń pè mí ni pé ọ̀rẹ́ mi, Èmi náà ni wàá tiẹ̀ ṣeré. Àjọ láìkí ara wa. Kẹ́mi Kóredé, Èkó ni wọ́n yóò sùn mọ́. Ṣùgbọ́n pa sẹ́mọ̀ sípírìtì.
Spirit.
Kí ni ẹ ń pè ní sípírìtì?
Ẹ̀mí.
Ẹ̀mí ó jọ bára wọn ṣe bí à Kẹ́mi Kóredé. Ah, ah. Ṣé tí ń pè Kẹ́mi Kóredé rè? Ẹ tí ń pè látòrí bẹ́ẹ̀ wù rè. Àwa ti torí eléyìí pé ah, kárátà ń bẹ lẹ́ni. Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan, mo ní bàbá ọlọ́fà náà ló ń fọ̀rọ̀ kẹ́ wọn. Ìtẹ́ fi mọ́ pè mí lọ́rẹ̀ẹ́ wọn ni pé mo ní kárátà lára. Bàbá náà ní kárátà. Tẹ́ ń bá ti wá gúdù bí wọn, inú wọn wà dùn. A lọ ṣiṣẹ́ kan lóko kan àti tó yà sẹ́wọ́ tó rí mọ́kà ló ní sẹ́yìn ẹ̀. Wọ́n á kó àwọn sẹ́yìn, wọ́n kó wọn síwájú, àwa Ìbàdàn à ń bẹ lẹ́yìn wọn. Àwọn sẹ́yìn ọ̀wà rọ́rọ̀ sọ. Ní tí wọ́n fún wọn, wọ́n ń drop, wọn ò rí sọ. Bàbá ọlọ́fà náà kàn bínú ni pé, "Ah, ẹ dúró ná, èwo ń wéré, ibo làwọn Ìbàdàn wà ń bí?" Sẹ́wọ̀n pẹ́ dẹ́ ní bàbá, but wọ́n mọ̀ pé Ìbàdàn ọ̀rọ̀
5 and 6.
Iṣẹ́ wéré ara wọn lọ́wọ́ à. Tá a bá ń purọ́ tanra wa jẹ lókù, ẹ̀yà àjọ gbé gẹ́lẹ́gẹ́ kaná káwọn ẹ̀tọ́ bá máa yó. Bàbá yẹn wá dúró, ẹ dúró ná, ṣé kò sí Ìbàdàn kankan bíi ni? Wọ́n kàn tajú kan, wọ́n kàn rí mi lọ́kàn, wọn ni àtòrí bẹ́ẹ̀ wùrẹ́ lẹ́yìn yìí, ẹ̀yìn wọn dẹ̀ káwá sí. Ẹ jẹ́ ká torí bẹ́ẹ̀ wù sọ̀rọ̀. Látẹ̀yìn yẹn wọ́n mú mi síwájú torí bàbá ọlọ́fà náà ní sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀mejì tíṣẹ́ yẹn fi ṣeéṣe. Tí yẹn bá good, ẹ jẹ́ ká gbà pé ó good. Kẹ́mi Kóredé, Rúkàyà Ìbàdàn, Ògbólúkẹ́ Òkèlè is a good person in acting. Tó ti yé. Tá a fi jọ wà ní.
All right, ẹ ṣé, mo dúpẹ́. Kí ni history irun yìí?
Sẹ́rùn yìí, mo ṣẹ̀ṣẹ̀ parí iṣẹ́ kan ni. Lóòótọ́ àgbà yahoo ni mí, but mi ò ṣe irun báyìí.
Ẹ kì í ṣe irun báyìí, iṣẹ́ lẹ́ ṣe tẹ́ fi.
Ẹ but iṣẹ́ kan ṣẹ̀ṣẹ̀ parí, èmi ni mo ní, wọ́n pè ní àṣejù lójú méjì. Ọlọ́run jẹ́ ó jáde láyọ̀.
Àmín.
Àwọn èèyàn ti ń béèrè rẹ̀ ń ta, ó dẹ̀ ń bọ̀. Àṣejù lójú méjì. Ẹ̀mí pé comedian ni anybody máa wù èmi mọ́. But ní ìsìn, new year, new revolution, new system, new agenda.
New system. Ilẹ̀ wa play
But wá jalè báyìí.
Ah, tó.
So ti yé mo gbébọn ni.
It's okay.
Àṣejù lójú méjì.
It's okay.
Ẹ ń bá dúró ìdí ní òtí àfi ní kí ló dé pé ẹ tí ọba ṣe irú rẹ̀, ayé gan ti ń wà pé tàtò ní bẹ́ẹ̀ mú fi ṣe báyìí.
Kí ló dirun.
Àṣejù lójú méjì, ó ń bọ̀ ta láìpẹ́.
Ó dá, ẹ ṣé, mo dúpẹ́. Ok sir, yàtọ̀ sí ẹ dárúkọ kan lẹ́ẹ̀kan, ẹ sọ pé ẹ sọ kankan lẹ́ẹ̀kan, ẹ sọ pé fíìmù kan ń bọ̀ lọ́nà, ẹ gbé bọn ni, ẹ gbé kinní kan, a dẹ̀ mọ̀ pé comedy man ní. Yàtọ̀ sí comedy yẹn àti ìbọn tẹ́ ẹ tún ṣẹ̀ gbé yẹn, role wo ló tiẹ̀ wù yín láti play? Torí ọ̀pọ̀lọpọ̀ a máa sọ pé ó dùn àwọn pé wọn àwọn kì í play role kan báyìí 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 báyìí. Role wo ló tún wù yín láti máa play sí yàtọ̀ sí?
Abínibí yàtọ̀ sábílítì. Ẹ tí wọ́n bá bí nǹkan mọ́, kò sí tí ò lè take, kò sí rò tí ò lè lọ.
Ó dáa.
Kó o tó dé gan-an, mo ti jókòó bíi tipẹ́. Mo wulẹ̀ tó bí mi léèrè question kankan o.
Question wa ó sì tó like.
Mélòó?
Ó tó like 10. Ó tó like 10 tí mo fẹ́ bí yín. So ẹ máa ní láti calm down, àbí kí lẹ wá sọ báyìí? Ṣé fẹ́ wá máa lọ ní àbí báwo ni?
Obìnrin, wàhálà rẹ̀ pọ̀. Kó o tó dórí prógrámù ni mo ti dé. Mọ̀ gbọ́, mọ̀ gbọ́, mọ̀ gbọ́, mọ̀ gbọ́. Èmi kan ti fẹ́ bẹ̀rẹ̀ prógrámù fúnra ara mi gan. Pé à tí n bá rólóòtú lẹ́yìn kí n tú dálẹ̀, ètò mọ́ bira mi léèrè ọ̀rọ̀, ètò mọ́ dá fúnra ara mi. Ọ̀nà tí mo ti wá jìnnà. Ọ̀ṣun State ni mo ti wá, state mẹ́ta, Ọ̀ṣun, Ọ̀yọ́ and Lagos. Ajé pè ní Èkó, Èkó.
Ó yá, ó yẹ bá mi sọ fáwọn ará nípa etí lọ, ẹ ṣe ó kọ́ máa wò, kọ́ máa like, kọ́ máa share Africa A-list.
Ẹ wo ẹyẹ yẹn mi ti lé koko. Ṣe rí ẹ má tó ọbọ̀ mi lọ fún un torí mọ̀ mọ́ pòfòló. So tí n bá ti wá ń pòfòló, mi ò tètè bí ìtàn. Tí n bá ti ń pọ̀, màá máa pọ̀ ni. But ẹ má jẹun pọ̀pọ̀ kúkọ̀ fún yín. Gbogbo ohun tí ẹ fẹ́ bí mi ni mo ti dáhùn fún ara mi. Èmi náà dáhùn lómi ẹ̀ ṣe ń bí mi. Èmi rè, ọmọ Ọ̀ṣun ni mí. Mo use mọ́yọ́ State. Tí ẹ ti rí pé tèmi di méjì. Èkó àràbàtàn ni mí ń bẹ̀. Mo ti dé Èkó báyìí. Èmi ni mo mọ ibi tí wọ́n lọ dé sí. Sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ mọ ibi tí ó sọ.
Ẹsẹ̀ nìkan.
Ní agbára Ọlọ́run, orúkọ mi ni Ọláìdé Ọlájíire, Àjàní àgbà yahoo, ọmọ alájà, ọmọ òjé ìpẹ̀tù, ọmọ kọrúkọrù kọbìtì kọkọǹkọ, ẹ̀kọ́ gbóná òsè pàlàwẹ̀, gbogbo tí ń bẹ lọ́fíìsì takọ̀wé ni. Èmi lọmọ ọlọ́gẹ̀dẹ̀, ọmọ apànájàre, ọmọ abínúwọ̀dù tí ò múni lójúgun. Lágbára Ọlọ́run, tẹ́ ẹ bá ti ń pè mí, èmi ò mọ̀ dá yín lóhùn. Àwọn olóòtú mi, ohun yín ò ní hà ẹbí mi náà sọ fara yé.
Ẹ ní kọ́ máa African A-list, ó yẹ sọ fún wọn pé kọ́ máa wò.
Ẹ Africa Ellis. ẹ mọ̀ Tẹ̀lé Africa Ellis TV, ẹ lọ mọ̀ wò ẹ pàdé mi Ọláìdé Ọlájíire ń bẹ̀.
Ẹ lọ máa wò.
Gbogbo tí n bá sọ, tó bá jẹ́rọ́ ni, ẹ fún wa ní message. Tó bá ṣe pé lóòótọ́ ni, ẹ tó bá lè kàńtà mi kó wá síbẹ̀, kó wá pé ẹni tó sọ yẹn, irọ́ ni o. Tó bá ṣe pé lóòótọ́ ni, kó sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ó sì mọ̀ rí.
All right, my people, thank you all so much for watching. See you guys next time. Bye for now.